Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí yín kalẹ́ nílé yìí, mo sì dúpẹ́ pé a rí oore ọ̀fẹ́ àti àánú gbà láti darapọ̀ mọ́ mi, tèmi náà dẹ̀ ò darapọ̀ mọ́ yín lórí ètò yín, ètò wa, ètò ìrìn àjò ẹ̀mí. Ìrìn àjò ẹ̀mí òun lètò òun lógun rẹ̀ afẹ́fẹ́ ní ìkànnì Àmútajérò IBR 92.5 FM àti móhùnmáwòrán Àmútajérò Impact Television. Mo kì í pẹ́ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ìrìn àjò ẹ̀mí. Orúkọ tèmi kò yí padà, Túnjí Adéyẹfà yín náà ni atọ́kùn ìrìn àjò ẹ̀mí. Ká tó tẹ̀síwájú nínú ètò ẹ̀, tó bá ní ohunkóhun tó fẹ́ bá mi sọ, bóyá ẹ fẹ́ polówó ọjà, ìsọjí ni, àjọ̀dún ni, program kan tẹ́ fẹ́ ṣe ni, tàbí ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ lè pè mí sórí nọ́mbà mi 08060808207, 08060808207. Òní kẹ́ ẹ pè mí sí. Yálà ẹ fẹ́ pè lórí aago WhatsApp ni tàbí message, ẹ pè mí. Lónìí, níbo ni ìrìnàjò ẹ̀mí, ibo ló gbé mi lọ? Ọ̀dọ̀ ta ni ìrìnàjò ẹ̀mí, ta ló gbé mi dé? Mo wà ní ọ̀dọ̀ ìkan lára ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹni tí ìpè wọn ń fọhùn síbẹ̀. Òdú ni wọ́n wò kí n ṣe àmọ̀fólóko. Ẹ lè ti máa gbórúkọ wọn, ẹ lè ti rí wọn rí, ẹ lè ti mọ̀ wọ́n. Ṣùgbọ́n lónìí, a fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nípa wọn. Ibo ni wọ́n ti bẹ̀rẹ̀? Ibo ni wọ́n bá dé? Ta ni mò ń perí? Àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, wòlíì ni wọ́n, pásítọ̀ ni wọ́n, evangelist ni wọ́n, ajíhìnrere òun náà sì ni wọ́n. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ táríwá nínú Kristi, wọn lè yọ̀kan ní ká mú. Nítorí díẹ̀ yìí, máa pè wọ́n ní pásítọ̀. Orúkọ wọn ni Pásítọ̀ Israel Olúníyì Adébọ̀wálé, ẹni tí Ọlọ́run lò láti gbé ìjọ Christ the Restorer of Paths Evangelical Ministry, aka Restorer House International, sílẹ̀, èyí tó wà káàkiri nìbàdàn, ní Port Harcourt, lẹ́kọ̀ọ́ káàkiri, tọ́lọ́ sì tẹ̀ ń ṣe iṣẹ́ ribiribi láti ipasẹ̀ wọn. So ọ̀rọ̀ wọn la fẹ́ gbọ́ lẹ́ni. Ibo náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìrìnṣẹ́, ibo náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀mí, báwo ló ṣe rí, ǹjọ́ tiẹ̀ ń dùn, ǹjọ́ lóyin, gbogbo ẹ̀ la máa gbọ́ lónìí. Ṣùgbọ́n jẹ́ kí n gbé bàbá wọlé. Bàbá mi ní Olúwa, Pásítọ̀ Israel Olúníyì Adébọ̀wálé, ẹ káàbọ̀ sí orí ètò ìrìnàjò ẹ̀mí lónìí.
Ẹ ṣe olóòtú, yóò dára fún yín lórúkọ Olúwa. Gbogbo àwọn tó ń wò mí lé náà, lórúkọ Jésù, á dára fún yín.
Àmín.
Á jọ rí àánú gbà lórúkọ Jésù Kristi.
Àmín.
Inú mi dùn láti wà mí lálẹ́ yìí.
Olúwa ṣeun.
Yes, sir.
Ẹ̀yà kí n pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú iṣẹ́ bàbá.
Yes, sir.
Ẹ mọ́ jìnnà sí wa.
Yes, sir.
Olúwa rẹ̀ máa sọ agbára dọ̀tun.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni. Ẹ láì dóònà pẹnu, ká má dá àwọn ará ilé lágara. Alákọ̀ọ́kọ́, ọmọ bíbí ìlú wo nìyí?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ṣùgbọ́n Ìbàdàn yìí ni a bí èmi sí, torí pé àwọn òbí mi Ìbàdàn náà wà.
Àyẹ̀mí pé ẹ ti tó jẹ mọ́gàjí Ìbàdàn ni.
Bẹ́ẹ̀ ni, Ìrèfín náà bí mi sí.
Ní Ìrèfín lọ láàrin gbùngbùn Ìbàdàn. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ nú ẹ̀sìn wọn la bí yín sí? Ṣé ẹ̀sìn ìgbàgbọ́ ni àbí ẹ̀sìn àbáláyé?
Ṣe rí àwọn òbí mi, ní ìran tiwọn, wọ́n ṣe ẹ̀sìn àbáláyé, eégún báyánì náà sìn níran wa. Ṣùgbọ́n bàbá tó bí lọ́mọ, ó ti di Kìrìsìtẹ́nì, kódà wòlíì ni wọ́n. Wòlíì CAC ni wọ́n.
Òun ni bàbá yẹn, bàbá tó bí yín lọ́mọ.
Tó bí mi gangan lọ́mọ.
Èyí tó túmọ̀ sí pé inú ẹ̀sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yìí òun ni a bí yín sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ lórí ọ̀fẹ́ láti ẹ̀ ti lọ sí ilé ẹ̀kọ́ kankan rárá?
Bẹ́ẹ̀ ni, a lọ primary school, a lọ secondary school, a dẹ̀ lọ sí iléèwé gíga, University of Ibadan.
Ní kékeré yín, bàtà kéré, ǹjẹ́ tí ẹ ní lọ́kàn tàbí ẹ rò pé jọkàn ó jọkàn tẹ́yìn ní ó tiẹ̀ pé àwọn náà ẹ di pásítọ̀, ẹ dẹ̀ tó gbéjọ kalẹ̀, ojú tiẹ̀ wà sọ́kàn yín rí?
Ìbéèrè lálẹ́ ìbéèrè yẹn sà. Sà, ní gbogbo ọmọ ìyá mi pátápátá, èmi ni mi fẹ́ tí ń jẹ́ pásítọ̀, mi fẹ́ gbọ́. Ní tí mo wọ́n fẹ́ kí n ṣe ni pé kí n lọ bóyá kí n mọ ṣiṣẹ́ òwò, kí n lọ òkèèrè, kí n kó nǹkan wá, kí n tó wà lọ́kàn mi nù.
Bóyá torí pé bóyá ẹ bá ti kúrò ní Ìrèfín, ẹ mọ́ sún àwọn ọmọ Ìgbò ní Ìwó Road, àwọn tá ń pè ní importer and exporter and general merchandise.
Bẹ́ẹ̀ ni, ohun tó wà lọ́kàn mi nìyẹn pé kí n máa ṣiṣẹ́ wò, kí n lọ lóyìnbó, kí n kó nǹkan wọlé. Ohun tó wà lọ́kàn mi nìyẹn.
So Kò sí lọ́kàn yẹn rárá pé?
Láti kékeré. Ó tí o, ní gbogbo ọmọ ìyá mi pátápátá àtẹ̀bí mi, tí wọ́n bá ní màá di pásítọ̀, màá ní ìwọ náà di pásítọ̀.
Níbi tó lè dé.
Ìjà ni mi fẹ́ ṣe. Torí pé wọ́n rí gbà yẹn pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí tá a rí gbà táwọn kékeré kò kì í dùn mọ́ mi nú, torí pé gbà yẹn mo rí pé àwọn tó jẹ́ bí pásítọ̀, ẹ mọ̀ pé ìgbà yẹn àwọn pásítọ̀ wọn tálákà kára ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. So ẹni tí ò bá lórí ọ̀fẹ́ gidi kò lérò ọ̀fẹ́ sí pásítọ̀. So màá mọ̀ pé bá wá sọ́dọ̀ dáàdi wa tó ń béèrè nǹkan kan, wà ní ẹjẹ́ mi wá di màá mọ̀ béèrè nǹkan wáyé, àwọn àmọ̀ tọrọ kankan, Ọlọ́run ò ní jẹ́. So màá rí pé kí n fẹ́ kẹ́ ṣe business, ó better mi, ó better ó gbé mi.
So nínú ìrírí ti yín pé ìyà ń jẹ àwọn pásítọ̀ láyé ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Torí pásítọ̀ ti ń gun jet ní
Ah, bẹ́ẹ̀ ni. Olóòtú, bẹ́ẹ̀ ni sà.
Olúwa ṣeun, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But tàwa ní ká wá wò at ìgbà wo lẹ sọ pé òkè o, inú ẹ̀sìn àgbọ̀lá bí yín sí, ṣùgbọ́n at what point, irú ìgbà wo lẹ tó rí pé òkè o, ẹ̀ ń rí fìrìfìrì pẹ̀fẹ́ ṣiṣẹ́ Olúwa?
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo sọ pé dáàdi wa wòlíì ni. Nígbà yẹn náà wọ́n wà pẹ̀lú àwọn wòlíì ńlá nìbàdàn yìí, level wọn náà wà. Ṣùgbọ́n kíní kan tí mo kàn mọ̀ ni pé tí n bá rí láàárọ̀, mo ní, "Ah," láti mo ní kí ló dé tí yóò sí kankan, tí n bá ní mo lálàá kan, kílẹ̀ tó sùn aláwọ̀ sẹ̀ láti kékeré, ó lè mọ̀ di ẹ̀ẹ̀mejì lọ́dún kan lọ́wọ́. Tí n bá lè jí bá dé tí mo kàn yàn án, kí ló dé ní ṣe kò sí kankan, mo alákan mo lá ọyá wá sàrà yẹn fún mi. Àlá yẹn tó wọn bá ṣiṣẹ́ sí àbí kó tó tó wákàtí mélòó àṣẹ, wọ́n lè mọ̀ di méjì àbí mẹ́ta.
Ní kékeré?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá ò sì fura àti màmá pé?
Bàbá dáàbì wọn sọ ń gbà yẹn pé àwọn àwọn òrò pé tí ẹ bá ti sọ nǹkan kan o, tó bá lóun lálá kan, ẹ̀yà wípé àlá ẹ tètè mú iṣẹ́ o. Ṣùgbọ́n mi ò mọ̀ ń gbà yẹn, kò yé mi. Ṣùgbọ́n mọ̀ pé tí bá kàn ti jí, bóyá Ọlọ́run fi nǹkan hàn mí lójú àlá, kò ní yé mi gan. Ṣùgbọ́n pé dáàdì mi wòlíì ni wọ́n, ó ti máa yé wọn. Mo lè jẹ́ pé mo rí àwọn bóyá mo rí àṣà kan tó kàn gbá wọn kan lọ, kan tó sọ ó jẹ́ pé tí mo rí ilé tí mo rí tí àṣà ti gbé nǹkan yẹn, ẹnìkan máa kú ń bẹ̀. So àwọn náà wọ́n mọ̀, èmi ò mọ̀, mo kàn á rí pé mo mọ̀ lẹ́yìn ńlá kan tó mọ̀ ń bá gìdàgìdàgìdà tó gbé nǹkan, ó ti yé àwọn bọ́ ó lè mọ̀ ju ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún lọ.
Kékeré gbà kò sí pé a lè sọ pé tiẹ̀ ti bọ́nìgì àbẹ́ dàtú nígbà yẹn.
Mi ìbọn nǹkan bí 12, láti bí 12, láti bí 8, 9, 10, 11, 12, 12 years ni mo ṣe baptism. Ẹ̀gbọ́n sọ pé láti mi wòlíì ni wọ́n, so 12 years mo ṣe baptism.
Ìjọba sọ pé ẹ̀bùn.
Ẹ̀bùn yẹn ó kàn ti wà ń bẹ̀.
Wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Láti àtọ̀run wa ni.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà wo wá ni, ok, ẹ jẹ́ kí n béèrè, nígbà tẹ́ ẹ wá lọ school àti primary àti secondary àti university, iṣẹ́ wo lẹ́yìn láyò? Torí ẹ ti sọ pé láti ilẹ̀ pípẹ́ pẹ̀pẹ̀ ẹ̀ ń bá ní pásítọ̀ ní ẹ̀yin náà sọ pé ìwọ náà ṣe pásítọ̀, iṣẹ́ wo lẹ wá yàn láàyò?
Ṣe rí, ṣe mọ̀ pé àwa tí Ọlọ́run bá ń fẹ́ máa tọ́jú ènìyàn láti gbé èèyàn síbi ìrìn àjò tiẹ̀, a ò ní mọ̀ bá ṣe ṣe, a mọ̀ gbìyànjú ọ̀tún ló sì ní. Ṣùgbọ́n ìyànjú tó bá ń gbà yẹn, Ọlọ́run máa fi tì wá lọ bí tí a fẹ́ lọ. Mo ti rò pé science mo ṣe nígbà wọn wà ní secondary school, ní school kan ládùúgbò mi báyìí ní oríta Bàbá Ṣọ̀run. So science mo ṣe, so kò sí pé èmi tó fẹ́ ṣe business yẹn, pé business yẹn kó jẹ́ art ni.
Tàbí kọ́ máa ṣe à.
Àbí kó jẹ́ commercial. Ṣùgbọ́n lọ́wọ́ pé à ń bá dàgbà, ń bá dàgbà díẹ̀, ń bá rówó, ń mọ káàkiri, ń mọ ṣe tí wọ́n ṣe ń tèmi. Ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ ńgbà náà tí mo kàn rí ipò Ọlọ́run kan bẹ̀rẹ̀ sí ṣètò yẹn lọ́tún lósì tó kó dẹ̀ yà mí lẹ́nu. Ara ètò kíní tọ́lọ́ ṣe ń gbà yẹn ni pé mo rántí mo ti parí secondary school, kí tó parí secondary school ní dáàdi wa kú. Bẹ́ẹ̀ ni, 1987.
Secondary school lẹ́wà nígbà náà.
Bẹ́ẹ̀ ni, náà kú. Mo fẹ́ parí WAEC nígbà yẹn ni. So ìyẹn ló jẹ́ kí n tún ṣe WAEC ní 1988. Kò sówó tí màá fi san WAEC báyìí, 33,000 ní ní tásán.
Kò sí.
Ẹ nígbà ẹni tó ní, ẹni tó lówó ó ti kú. Dáàdi wa ni bẹ́ẹ̀ ní family ìgbà náà. So kò sí àti rí owó yẹn san.
Láti ọdún kan.
So mo ní láti lọ ṣiṣẹ́. Bí mo ṣe bí ayé mo ṣe mọ̀ pé tí ẹ bá fẹ́ ṣe nǹkan ìyá mọ́, mo lọ oko, mo lọ sánko.
Oko gígé.
Bẹ́ẹ̀ mi, ìgbà tá a bá ń ṣe manual labour ní school, mi yé ṣe é, mo wọ́n fáwọn ọ̀rẹ́ mi lówó pé bá ń ṣe ní owó mi.
Ọwọ́ mi rọ̀ ju ọwọ́ kọ́ má dá lọ.
Àmọ́ ńgbà tó tó àsìkò kan tí ìyá dé sà, tá a bá tí wọ́n ro àwọn kókó ìyẹ̀fun àgbàdo táwọn kọ́ rò ká tó ro ká tó da èlùbọ́ funfun sí.
Kó lè gbéra dáadáa.
Ó lè bá gbéra. Wàhálà dé. Ibi iṣẹ́ tí wọ́n bá ní iṣẹ́ mọ́ àwọn ṣe sketch, wọ́n ti sketch náà ti dàrú mbà náà. So kò sí ọ̀nà àbáyọ kankan.
Àwọn tó mójútó church ńgbà náà, òun kà kúṣà ń ṣe bó ṣe wọ́n náà ni.
Òwe ń sì kéré.
Wọ́n á sì kéré, owó tí débi ti báyìí. Àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ kí wọ́n ṣe wà ní wọ́n ṣe pariwo ẹ̀ dì má náà ni. So ìgbà yẹn ni mo wò pé, ah, kí ló wá ṣẹlẹ̀? Ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti tuntun ìrìn àjò mi darí. So mo láti lọ ṣẹ̀ lọ sánko ṣe wàhálà. Ìgbà yẹn a máa sọ ní Olódó, a máa lọ sí abúlé kan gbà yẹn, abúlé mọ́mí mọ́dà wa, bíi 3 miles láfihàn láti ibẹ̀ dé wọ́n pè bẹ̀ ní àjò ní Ọ̀dàn.
Pẹ̀lú ẹsẹ̀.
Pẹ̀lẹ́sẹ̀ láti nígbà tí ó sòwò. Ṣùgbọ́n wọ́n tó àsìkò kan, mo ní ọ̀rẹ́ kan nígbà yẹn, àjọ wà ní St. Patrick ni, àjọ wà class kan náà ni.
Spako pásọ.
Àjọ wà class kan náà ni. Wọ́n sọ mi pé, ah, ìgbà tí yóò sí nǹkan tó ti ṣe wáyé kìtà, wọ́n wà á ṣe casual Nigerian Breweries bíúrì kan náà. Ó jẹ́ àgbà bá ti ń ṣe yẹn, owó wọn wọlé. Bí a ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 tá a lọ ṣiṣẹ́ ní Nigerian Breweries bí casual náà. Bóyá mi ì ṣe casual ju oṣù 6 lọ, mo tún dìbò míì bẹ́ẹ̀ náà. Mo ṣe ń dàgbà síbẹ̀ náà. Gbà tó wá di 1990, tó máa di 1991 February, mo ti di staff ní age of 20, 21, 22 níbẹ̀. So ẹ pé ó ti kọ́kọ́ kọ́ ti ọ̀rọ̀ ẹ̀kọ́ mi dànù torí pé ìyá yẹn gbé wa lọ bẹ̀, a gbọ́dọ̀ wá bá ṣe jẹun.
Kọ́. Kókó nìyẹn.
Ah.
Ọ̀nà fún lọ́nà ọ̀run.
sáà Ẹ wo sáà, a gbọ́dọ̀ jẹun.
Pọ̀ sí gbọ́ wàásù.
Bẹ́ẹ̀ ni, ilé àsìkò ńlé. So a gbọ́dọ̀ wà bá ṣe ṣe gbogbo ńgbà tó wọ́n wá jẹ́ kí n bọ́ síbẹ̀ yẹn gangan, tí mo bọ́ síbi iṣẹ́ Nigerian Breweries yẹn, aláṣẹ wà tú mí, ara tu ìdílé náà, torí pé àwọn tó ń sanwó gbà náà, bí tó ń sanwó dáadáa gbà náà, ara àwọn Nigerian Breweries, àmọ́ àwọn company tó sanwó ní gbogbo bíi 1990 kíní yẹn, bí Nigerian Breweries yẹn, bí làwọn gbowó lóṣù. So mo bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ bí staff ọdún adidi ìpín ọdún. Ṣùgbọ́n kankan ṣẹlẹ̀ ńgbà náà tí mi lè gbàgbé sà. Ṣe màá wá tá a ti ń stroke tá à ń ṣe lọ́hùn, bá a ṣe débẹ̀, a bẹ̀rẹ̀ sí mọtí.
Ebi ilé ọtí ni, ebi ilé ọtí lọ sí ṣiṣẹ́.
Yes sir, mo ti bẹ̀rẹ̀ sí mọtí nìyẹn. Ṣùgbọ́n owó ti dé, àti rò pé bóyá a ti débi tó Òpin ayé ni.
Òpin ayé nìyẹn.
Ṣùgbọ́n àwọn Yorùbá sọ pé owó tọmọ ké bá ṣe sí kọ̀ọ̀kọ́ rí ẹ̀ka tàkà ni. Kíní kan wà tó mọ́ dùn mí di sí i, àwọn tó ń dáko níbi ẹgbẹ́ bírísì ńgbà náà, gbogbo bí sàlẹ̀ aládùúgbò wọn bí àkùọ̀ nígbà náà, ẹ̀yin ọmọ ìyẹn wá ra lẹ̀ tani ra lẹ̀ nugbó tí tá a bá ra lẹ̀ bí tá a bá rí ẹni tó yẹ kó lè advice ńgbà yẹn, tẹ́ ẹ̀ ra lẹ̀ bí ogún wọn, ẹ wo tẹ́.
Owó yẹn wà ń gbà yẹn láti rà.
Ó wà, èló ní 1,000 ní wọ́n tà fún wa, 1,000, 1,500, 3,000. Nítorí wọ́n jù ní ₦10,000. Mo sì gbà yẹn dẹ̀ ní owó mi gan bí staff ńgbà náà, ẹ pé owó ṣe láyé Babangida wà náà, owó mi sì ti ń wọ bí 10,000, ó ti ń wọ bí 12,000 lóṣù.
Kì í ṣe pé ẹ̀sìn níyàwó ńgbà náà.
N ò ní nǹkan kan tí máa rà pò ráìsì, máa gbé báyìí ìkéde àwọn ọmọ mi sisi wọ́n wà lólé, wọ́n wà lólé, wọ́n wá jẹun ẹyin. Ṣùgbọ́n mo ti rò pé yes, ti wà ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀nà yẹn kò yé mi, kò jẹ́jẹ́ wá mú Ọlọ́run rárá mọ́. Mo ń lọ chọ́ọ̀chì o, à á lùlù o, à á kọrin o, À á jò ó, ṣùgbọ́n mi yé ṣe born again.
Ẹ jò ó. Tó ẹ sọ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn lẹ fẹ́ lọ́ba yín dé.
Ṣé wàá rí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, bó máa sọ nǹkan gbà yẹn. Ṣe rí nígbà tó bí i 1994, mi lè gbàgbé, mo rí náà pé àpẹẹrẹ ẹ̀bùn yẹn ṣì wà lára èèyàn. Tí n bá kàn dúró sí kan, ẹ jẹ́ àṣẹ báyìí. Tí n bá ní ká ṣe nù, àwọn yóò ṣe, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Tá a bá ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe, má ní ẹ jẹ́ àṣẹ báyìí o.
Ẹ rí bẹ́ẹ̀.
Yóò rí bẹ́ẹ̀. Àwọn sábà máa ń wò mí. Àwa pé pásọ̀ kan wá ń gbà náà, ṣe pé àti ìmọ̀ tán pè ní ẹ̀bùn mímọ́. Ìgbà yẹn ló ṣe mú àmọ̀gbàdúrà, mo béèrè fẹ́ ẹ̀bùn mímọ́. Àwa pọ̀ ní ṣọ́ọ̀ṣì wa, àwa youth abẹ́ẹ̀ tó bí 40. Ibi tí wọ́n kò ṣe lọ náìtì, mo tiẹ̀ lọ náìtì, mo ti mú nǹkan tó ara ti ṣe dáadáa ní agbẹ̀mọ́lé nìyí.
Ẹgbẹ̀rún sórí bíà.
Ń bò yá sà, pásítọ̀ yẹn bẹ̀rẹ̀ fáyà fáyà, gbogbo wọn ti ṣubú lulẹ̀, àwa méjìlá làgbẹ̀bí.
Ilé yìí bíi 40.
Nínú àbí 40 bẹ́ẹ̀ nígbà wọn ló ń gbà mí gbà, àyà rẹ̀ ìmọ̀ dín pọ̀ gbà, àyà rẹ̀ ìmọ̀ lé pọ̀. Ẹ bọ̀ ọmọ ike tó pé iṣẹ́ ìgbà yẹn kò wọ́n tí mọ̀ ṣe machine, wọ́n èlò machine ọmọ márùn àlọ́ fi ṣiṣẹ́.
Bíi bọ́dí ẹ̀ tí bíùdí.
Bí tí n bá gbé carton bí àbáyé àbí mọ́tì náà tí yóò bá pé, màá mọ̀ lọ́wọ́ mi. Ṣẹ̀pẹ́ ní mo ṣe lójoojúmọ́ ni màá mọ̀. Àwọn tó wà Nàìjíríà tó wọ́n wò báyìí, wọ́n mọ̀ tí mo sọ yìí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ra machine sí ni tó ń gbé, ọwọ́ la fi gbé. Èmi tí láì gbé láti máa fọwọ́ gbé, torí pé àwa mẹ́jọ la wà ń bẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ yẹn máa ń le, á wà pínra wa pé ìwọ ẹ̀yin mẹ́rin, ẹ ṣe wákàtí kan, Àwọn mẹ́rin ó sinmi, àá pín so that torí iṣẹ́ yẹn àmọ́ làágùn bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n ìgẹ̀ ti wá.
Ó ti yọ.
Ìgẹ̀ ti yọ.
Yọ́lá ya lé.
Bí ọ ẹ̀hẹ́n wọ́n gbé gbì nínú ha ayé mọ́lẹ̀ ebi ò sáré, but mo wá rí pé kíní kan wà lọ́kàn mi wáyé tí ó yẹ ṣé mi tí mo mú ọtí, ṣé mo lè gba ẹ̀mí mímọ́?
Personal condemnation.
Bẹ́ẹ̀ yóò dà fún yín sà. Ẹ̀ gan ṣe lélẹ̀ ní kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ bí. So ìyẹn gan ló wà fẹ́ dúró mi ò tí mi jòjì kí n rí ba, ṣùgbọ́n lóru ọjọ́ yẹn mi lè gbàgbé sà. Ṣe rí tó bá bẹ́ẹ̀ bí àwọn àbíká màá sọ àwọn kan nípa ọ̀rọ̀ àwọn wòlíì. Ṣe rí, Ọlọ́run mọ̀ bó ṣe máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀. The first time tí màá gbọ́ ní etí mi, etí tí màá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run létí mi, ọ̀rọ̀ alẹ́ ẹjọ́ náà ni.
Lálẹ́ òru ọjọ́ tí Tẹ bá yàrá líle ilé kan tẹ kọ̀tẹ́ sí mú kankan tó lọ sí
Òru ọjọ́ tí ò gbà kankan. Bẹ́ẹ̀ ni, bàbá délé gbà délé alẹ́ àti mi lọ bí iṣẹ́ alẹ́ ń jọ yìí, àní off bóyá sáwọ̀dẹ̀ ni, torí mo rántí wàrà sáwọ̀dẹ̀, so alẹ́ sáwọ̀dẹ̀ àwà church láàárọ̀ ọjọ́ kejì. Ìgbà tó di bí aago 1 òru, kọ́sì mi sẹ̀sùn tì mí lẹ́gbẹ̀ẹ́ nílé mi, kọ́sì mi ti lé jù báyìí. Ah, mo bá gbọ́ pé bí mo gbọ́ níyì níyì níyì, mo ń gbọ́ létí mi báyìí ń gbé ya ló di Ẹ ló di èèyàn bíi 100 níyì níyì, ń gbé ló di èèyàn 1 million lóye pé òyìnbá fẹ́ blow lóru.
tó ń darúkọ yín.
Mo bá fún òdìdí kí ló jẹlẹ̀ ń bí, mo wo ìyẹn ó ti sọ, mo bá jí kí ni pẹ̀lú kọ́ mi lóru. Ẹ sà, látàgò kan tó fi di aago 6 mi sùn pé n fẹ́ gbọ́ nǹkan yẹn mọ́, tó dé ó dà pé etí méjèèjì ń ro mí, ọkọ̀ mọ́ sì ń dá. Mo lọ bá bàbá yẹn pé, "Ah, èmi ò mọ̀ gba ẹ̀mí mọ́ lánàá, ṣùgbọ́n ó lápẹẹrẹ ti wà nínú ayé ẹ̀, ó níbi tó Ọlọ́run mú wọn lọ tó wá yàtọ̀ tó tó pé a ti ṣí etí ẹ̀
láti máa gbọ́.
Láti máa gbọ́." Ṣùgbọ́n òrùjọ yẹn pátápátá sà, mi ì lè sùn.
Kankan kò sórun mọ́.
Kò sórun. Àwọn òkè.
Ẹ̀dọ́ ẹ̀yin ará ilé, mo fẹ́ ká mú àwọn ẹ̀kọ́ ọ̀kọ́ náà tí bàbá ń sọ. Wọ́n sọ̀rọ̀ dé level kan tí mo sọ wípé personal condemnation, ìyẹn ni kọ́ ẹ ti dára yín lẹ́jọ́, kẹ́ ẹ ti rora yín pin. Kò sí ẹni tí Ọlọ́run ò lè lò. Ó lè tó pé, "Ah, ìwọ ti jayé jìyàn jìnnà, ìwọ ti rìn jìnnà nínú ayé, ìwọ ti sóògùn jìnnà, ìwọ ti ṣe kíní kan jìnnà, Ọlọ́run ti lo ẹ̀ mọ́." Má rora rẹ pin. Ń tó nílò ní pé kàn fi ara rẹ jìn fún. Ó ṣe tán láti gbà. Ó ní, "Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì jẹ̀rẹ̀ orí lórí." Ó ní èmi ó ṣe tán láti gbà ọ́, wọ́n lè gbẹ̀jú láti tọ̀ wá. Ẹgbọ́n kan tí bàbá sọ pé báyà ṣe di tó síbẹ̀síbẹ̀, nígbà tí alẹ́ lẹ́ tí kálukú lọ téèrò lọ, ohun ṣe kí ni o, ohun kan fọ̀ sí wọn, ó wá wọn kan. Láti ìgbà yẹn títí sìn, ayé wọn kò sì rí bákan náà mọ́, torí pé kí ni tẹ́pẹ́ kò sí àpẹẹrẹ tàbí ìmúṣẹ òun náà lọ́jọ́ náà lọ́hùn, wọn ò ní wá sórí ètò tá à ń ṣe léni. So bàbá, ẹ máa bọ̀rọ̀ yín lọ, ẹ̀ ń bá bọ̀ kí ni
So ibẹ̀ tí mo ti wá rí pé, ah, kí ló wá ṣẹlẹ̀? Ó wá yá, ẹni yẹn náà ló wá sọ̀rọ̀ kan pé àtó bí church ṣe tóbi tó yẹ, church jáde wa náà sì ní CAC, pé bó ṣe tóbi tó yìí, ṣé àwọn alẹ́ tí ò mọ̀ ní interpret ni? Mo bá ní, ah, interpret ṣe bí ká sèbó bá sọ kátàkátà. Mo bá dìde, mo ṣe bẹ̀rẹ̀ tí bó ṣe ti interpret wí, pásítọ̀ ti wà nù.
Bá bọ́ sórí ọ̀tà.
Ẹ̀ tó bá ti pásítọ̀ bá ti wá bọ́ọ̀dì ìlú ògbé báìbù kékeré, God said, Ọlọ́run ní ẹ̀hẹ́n, màá bẹ̀rẹ̀ interpretation. Bóyá àwọn youth tó wà ní church, à ń kóra mọ́ra, à ń ṣe youth program wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ṣùgbọ́n mo sì ń mọtí, ṣùgbọ́n mo sì wà ní ẹ̀ṣẹ̀.
Síbẹ̀síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tí ì mọ Ọlọ́run, Ọlọ́run lọ́kàn wá yín rí pọ́n wá yín, ẹ̀yin ò tí ì mọ̀, ẹ̀ fara yín jì fún.
Bẹ́ẹ̀ ni sà, ó ń wá mi, èmi ń sá fún. Mo sì tún ó ń bọ̀ báyìí, èmi ń gbá bí. Bẹ́ẹ̀ ni sà. So ó bá mi sọ pé súnmọ́ mi, òun ó súnmọ́ wa ni.
Súnmọ́ wa.
So nígbà téèyàn tó bá fẹ́ súnmọ́ yẹn, téèyàn gba tó gba bòmí lọ, tó dájọ́ díjọ́ náà.
Gbọ̀nà ìbúrú.
So mo rí àpẹẹrẹ yẹn gbà yẹn, ṣùgbọ́n ní bírí yẹn ó ti jókòó sóò dàbí ẹni pé bóyá kò sí kankan mímọ́ láyé. Ẹ sàmúlò kò sẹ́ni tí mi lè bá sọ̀rọ̀. Bí ọmọ eke tó ti lè lówó.
Ìgara ti dé.
Ìgara wa, ṣùgbọ́n mi kàn ìjà mi ì ṣe, ṣùgbọ́n pé wá ní kí ló ṣẹlẹ̀ ń bì tó mọ̀ pé owó ó mí ẹ̀ yo tó bá lẹ́yìn ọlọ́pàá mẹ́rin kan, kí ló ṣe ṣẹlẹ̀ tọ́lọ́pàá fi mú, máa lọ gbẹ̀gbẹ̀ pé ẹ gbọ́, kí ló ṣe fún yín?
Owó ni ó jẹ.
Mo lè lọ́jà ń bẹ̀ kí n sì fún ọ ní owó ẹjọ́ kò bẹ́ẹ̀.
Ẹni ẹ̀yin náà ti ń bá wọn ṣe interpretation, ẹ ti ń wà, ẹ ti ń bá wọn tẹ gbé bábò wòlíì, pásítọ̀, ẹ bá wọn gbé bábò káàkiri, ẹ ti ń interpret ní church, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ń fà yín, ayé ń fà yín ni.
Tọ́lọ́run bá yọ lápò ọ̀tún, èèyàn gbà pòsì, ẹ fi sá fún un.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kì í sọ pé sẹ́yìn àtọ́lọ́run ẹ̀ ń gíra yín lége ni.
Bẹ́ẹ̀ ni sà. Gbà yẹn mo ti bẹ̀rẹ̀ sí interpret ní CAC church jáde wa, CAC Òkè Àánú. So ṣùgbọ́n mo sọ ẹ̀kọ́ pé tọ́lọ́run fẹ́ súnmọ́ yàn, ó fẹ́ káà náà súnmọ́ òun ni. Ṣùgbọ́n tọ́lọ́run wọn bọ̀ báyìí, èmi ń gba bí tèmi ni, torí pé mo pé kò yé ṣe wọ́n tẹ́ sọ pé wọ́n sọ pé kéèyàn di ìránṣẹ́ Ọlọ́run, ṣé èmi wá ni? Ṣùgbọ́n mo sì ń mọtí, mo wà nínú ẹ̀ṣẹ̀, mo sì ń ṣe ohun bí kódà à ń ṣe rédè rú àjẹmọ̀lúlù àmúrin kọ apọ́pùlà máa nà tó yẹ kó abálù Àti mo sì interpret.
Ẹ̀sìn interpret.
Ṣùgbọ́n wíwá yẹn, mi mọ̀ pé Ọlọ́run fẹ́ fa kankan yọnú àrìnàjò yìí mi. Ó fẹ́ kó mọ̀ pé mo jẹ̀yà ńgbà kan o. Àsìkò kan nígbà tí mo tó jẹ́ tuntun á tún jẹ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọdé. Àmọ́ ìrìn àjò yẹn ká 1996.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà yẹn ní Nàìjíríà biscọ́ ṣe tó ń retire àwọn èèyàn statement. So mo wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn lọ́dọ̀ cousin mi kan. Wọ́n máa ń pè mí pé àwọn ọ̀gbọ̀n kan fẹ́ ní ọ̀ràn lè retrench o, tó bá tẹ́ fẹ́ retrench kan, retrench mi jáde. Mo fẹ́ báyìí mi sì lọ sí university, mo fẹ́ lọ UI jáde, fẹ́ lọ school, fẹ́ lọ sí. So àwọn ọ̀rẹ́ wa kan wà tó yẹ pé wọ́n rọrẹ̀ ọ̀fẹ́ láti escape ẹ̀. Tí wọ́n wà around ni tó mọ̀ wà lífù báyẹn bí mi ò bá escape ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ kí n mo ní ìlọ́ mi ṣe mọ́, ó ti sú mi. Bí mo ṣe kó ń bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n rántí pé iye tán fún mi bẹ́ẹ̀, ₦36,000 wọ́n fún wa.
Owó tẹ́kọ̀ mú.
Owó tí kò ń gbà náà, ó sì jẹ́ wá lójú ara wọn kékeré ń gbà náà. Gbà yẹn mo ṣe wà fèsì school.
Reality.
Ṣùgbọ́n kó ló tó ọdún kan ẹ pé
30,000 tán.
Owó tán, torí pé ẹ mọ̀ pé mo bá ṣe bí èèyàn bá ṣe ń rìn tó ti ń ṣe é tẹ́lẹ̀, o ò lè fẹ́ káwọn èèyàn mọ̀. Àmọ́ kó tó tó àsìkò kan, aṣọ di kọ́lọ̀ méjì ní school. Ẹ̀yìn báyìí, ṣòkòtò báyìí yóò yellow, ibi yóò dúdú, ibi yóò white.
Ìyàdé.
Ìyàdé. Mo wá wò pé ah, ṣé màá ṣe, mo gbọ́dọ̀ parí school yìí. Mo wá bẹ̀rẹ̀ sí struggle. Mo ṣe àwọn iṣẹ́ kan torí pé gbogbo ìrìn àjò mi mo fi ṣiṣẹ́. Mo dé wọ́n sọ kankan fáwọn èèyàn pé tí n bá bá àwọn tó jẹ́ pásítọ̀ sọ̀rọ̀, máa ní Ọlọ́run ò kì í mú ọ̀lẹ ṣiṣẹ́ láíláí.
Ọlọ́run ò kí ń lo ọ̀lẹ.
Ẹ mo wọ ayé Èlíṣà sà. Èlíṣà mọ́níjà níbi tó ti ń ṣiṣẹ́.
Orí iṣẹ́ lọ́wọ́ tó.
Oríṣẹ́ ni, torí pé iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run pè wá fún yìí, kì í ṣe iṣẹ́ ọ̀lẹ.
Tó já
Ẹgbẹ́ mo kàn dókòó, ọ̀yá wa ń bè Jésù ẹ bẹ́ẹ̀ kọ́ sà, ó jù bẹ́ẹ̀ lọ. So mo ṣe casual, mo ṣe ń lọ school, mo ṣe casual ní CBN ní Dùgbẹ̀. Ìgbà yẹn mo kọ́ wọnú plane rí láti mọ́tò wọnú plane báyìí. Mo kó bẹ́ẹ̀ yẹn, mo ṣiṣẹ́ ní night ní Tribune. Tí mo bá ti ṣe night ní circulation, màá ti gba school lọ.
Nígbà lè bá mọ́.
Nígbà gidigidi, àwọn tó jẹ́ ẹ bá ṣe lójú lójú wọn tó wá jẹ́ pàtẹ́ díẹ̀ tó jẹ́ pé olùkọ́ tó jẹ́ kó le àní lọ lálẹ́ ìjọ náà pé wàá sì wá ò ní gbowó. Mo ṣiṣẹ́ ní gáàsì ní Èjòkú.
Ẹ ṣáà ń já mọ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé àṣà gbọ́ kò sẹ́ni tí ó sanwó school.
Bàbá ti kú.
Bẹ́ẹ̀ ni, àṣà ń jámọ́ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n orí ìrìn àjò yẹn gan ni mo wà tẹ́nìkan sọ nǹkan fún mi.
Ok, kí ló sọ?
Mo ní wàhálà méjì kan tí mi lè gbàgbé láyé. Ṣe rí ìrìn àjò ẹ̀mí lágbára o sà, torí ẹ̀ mo fi mọ̀ pé Ọlọ́run á fún yín ṣe lórí ètò yìí.
Àmín. Àmín Jésù.
Ṣe rí ìgbà tí mo wá school, mo wá rò pé bó ṣe ń ṣe wàhálà ètò nǹkan ò wọ́ọ̀kì. Mo wá ń bẹ̀ sí fẹ́ra mi sínú àdúrà pé àdúrà ni ó ṣe.
Nígbà tí ẹ ti sapá àti tiyín tán.
Mo sapá.
Ipá ti pin.
Mo wá bẹ̀, mo kàn lè dédé dúró kí n lọ àwọn bíríbí láì jẹun kan fọjọ́ 7. Ó mọ̀ para rẹ̀ máa ń wọ̀n kò ní kú. Mo bá bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀. Láàárín ìrìn àjò yẹn, mo lọ orí òkè kan nìbàdàn yìí. Mo bá dé orí òkè yẹn, àṣelágbẹ̀ẹ́ lé àṣelágbẹ̀ẹ́ bíi orí òkè, àṣẹ wọn ti jalè ńbẹ̀ tẹ́mi ò sì mọ̀.
Tẹ́ àwọn ti jalè.
Èmi sọ̀kan jalè, wá sì ń lọ wẹ́rẹ́wẹ́. Gbàtí màá dé orí òkè yẹn, wọ́n bá wà ní ìtàn pọ̀ ẹ́ bolo sí ń bọ̀, bó ohun tí ń bọ̀, mi ì tiẹ̀ máa rí kàmí dání gan.
Tẹ́ ẹ fi sọ pé student ní yín.
Bọ̀ mo gbé bábù dání. Lórí ọ̀rọ̀ yẹn, mo mọ̀ lò tó ọjọ́ 2 ìsẹ́lì.
Láì mọ́wọ́.
Láì mọ́wọ́.
Láì mẹsẹ̀.
Gbàtí wọ́n ṣe tán tán ṣe pé kíní, wọ́n ṣá fi mí lẹ̀. Àwọn ẹbí mi náà dá sí, wọ́n ṣe wá. Ṣùgbọ́n mo wá rí pé lọ́yà tó wà ń bẹ̀ ń gbàdàn mi dákọ́ láyìn wà.
Lọ́yà tó wà ń bẹ̀, tó wà ní case tó ọ̀rẹ́ ẹ̀ náà wá jí nǹkan ẹ̀kọ́, òun ló sọ pé ẹni tó bá ti rí ládùúgbò gbà náà ṣáà gbà mú. So àwọn lọ bá lọ́yà yẹn àti ọkọ àǹtí mi, àwọn lọ bá lọ́yà yẹn, lọ́yà wa sọ kankan ní wọ́ bó ti jọ́ ọmọ kékeré, kí ló ń wá lórí òkè, kí n wà láàrẹ? Máa wò lọ́kàn mi pé ìwọ tó jẹ́ lọ́yà tó ń gbà táwọn ọmọdé ń gbádùn, èmi mọ̀ bí tí ń gbádùn lẹ́fẹ̀ẹ́.
Tí wàhálà wà.
Ó ní tó bá tó lù mí lórí òkè yẹn, àbí bá tó bọ́ pé mo wà lórí òkè yẹn, àdẹ́gbẹ́ kí mo wá kí ni pọ́blẹ́mù ẹ yọmọ kékeré ṣé ẹ pé tí ó jẹ́ pé kò fẹ́ ṣe Ọlọ́run tẹ́lẹ̀, gbogbo nǹkan tuntun àdàmú sí lọ́rùn tó pé
Sàpadà ni.
Ṣùgbọ́n ìmọ̀ sọ létà, orí òkè náà mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́.
Kábíyèsí.
Ibi tó ní mọ́ déhùn.
Èyí tó tàn sí pé lẹ́yìn ìgbà tí wọ́n ní kẹ́ ẹ mọ́ lọ mọ́ tọ́ ha ilẹ̀ mọ́ yín tán, ẹ̀ tó ń ṣe kí ni o, ẹ̀ tó ń lọ pé ah, ọ fẹ́ lé mi kúrò lọ́nà ìgbàlà rí.
Ṣé kò ẹ̀ kókò irú nǹkan báyìí kọ́kọ́ ṣe é ṣe gidigidi. Ó bẹ̀rẹ̀ tó bí ọdún kan mọ́, ṣé màá mo ń gbọ́dọ̀ lè, ṣùgbọ́n tí n bá wà lórí ibi orí òkè tó pé kò ní sáriwo, ó lè Concentrate lórí àdúrà ẹ̀.
Ẹ lè gbàdúrà.
So ara ẹbẹ̀ ẹlẹ́kejì nìyí, ó ní mẹ́mbà wa tàjọ jẹ́ age mate, tàjọ ṣe kiri dàgbà, òun ti wá lọ sí ilé ẹ̀kọ́ kan ti CAC kan, obìnrin ni, wọ́n ti fi sínú, wọ́n ti fi sí àwọn tó ń gbàdúrà, àwọn aládùúà.
Ọdún àjagun.
Àwọn afa so tó pé àwọn tó ń ibi ilé àgbẹ̀bí ló wà, ó ti gúùdù, àwọn fi ṣe pé ah, Jíbọ́lá pẹ̀lẹ́ o, ṣé táwọn fọ́ lówó oṣù, mo mọ́ fi bá a ṣeré. Ó kàn ní lórí òkè nìkan kì í wá ìjọ yẹn, ẹjọ́ kan sọ fún mi láyé bí ní àjò mi ṣe máa rí, àmọ́ mi ìgbàgbọ́ náà.
Ẹ̀ tó gba nǹkan tó sọ gbọ́.
Ó láàfihàn òun pé ẹ̀bùn bàbá ara mi ló wà, kíní kẹ̀kẹ́ tó àwọn òṣè ìwọ ló ṣe ló wá sọ gbèsè àwọn ènìyàn báyìí, ó jẹ́ mọ́ tọ́ra rẹ̀ tí n bá ti lè rọ́nà bá lọ báyìí, tí mo ti lọ lóògbé báyìí, mo mọ kó nǹkan wá ń tèmi ni àwọn tó ń ṣiṣẹ́ ọmọ ká mọ̀ ṣe.
Ẹ mọ̀ sí pásítọ̀ ọmọ.
Nítorí wọ́n bọ́ dé kí òde gbàgbọ́ ṣe rí, mo ní kọ́sì kan gbà náà, kọ́sì yẹn wọ́n jọ wọ́n ṣe dé pé wọ́n fẹ́ fẹ́ra, ṣùgbọ́n kọ́sì yẹn sọ fún wa pé òun ò ní fẹ́, ó jẹ́wọ́ fún wa àwọn kọ́sì mi. Kọ́sì yẹn wá gbé ọmọ kan wá ní bí i ọdún tó gbé kẹ́kẹ́ yẹn ṣe kérésì ọdún tó lẹ̀, ó wá rí pé ṣé mo ń kọ́ ọmọ tí kọ́sì mi gbé wá yẹn, ó bá sọ oríṣiríṣi nǹkan lórí ẹ̀ pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Mo wá rẹ́rìn pé ah, ara ń ta.
Ló fi ń sọ nǹkan tó sọ.
Pé so ẹ mo ó tètè wá bàjẹ́, ó sọ pé mi ò di pásọ̀ iye tó ara tó ń tọ́ lórí yìí. Mo bá délé, mo bá dárò rẹ̀ pé mo pàdé lágbára lórí òkè kékékékékéké lágbára lágbára rẹ̀ gbogbo wá rẹ̀ ara ń ta ní kéèyàn kan ni. Mo dẹ̀ sọ̀rọ̀ yẹn fún wọn. Ṣé ẹ mọ̀ sà, nǹkan mi tó sọ yẹn ó ṣẹlẹ̀.
Kábíyèsí.
Èyí tó sọ lórí ti kọ́sì mi yẹn di sin ó sì wà bẹ́ẹ̀, kò change. Èyí tó sọ pàtẹ́mí náà ó wá sí ìmúṣẹ. Mo kọ́ gbọ́ pé báyìí báyìí báyìí, ọ̀rẹ́ mi èmi tì ní wá lọ́kọ̀ sọ fún mi pé báyìí lọ́rọ̀ ti fẹ́ lọ́rọ̀ ti fẹ́, ṣùgbọ́n èmi ò ẹ mọ̀.
Ẹ̀yin ará lé, ohun tí ẹ̀ ohun ẹni tí ẹ̀ ń gbọ́ látàárọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Israel Olúníyì Adébọ̀wálé, ẹni tí Ọlọ́run tó wọ́n gbé ìjọ Christ the Restorer of Paths Evangelical Ministry, aka Restorers House International, sílẹ̀. Ìtàn wọn lẹ̀ ń gbọ́ láti ẹ̀kan, ìrírí bí wọ́n ṣe rìn ẹ̀yìn báyìí kan sọ pé wọ́n ṣe rìn gbére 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 tó wá di pé gbogbo ẹ̀ di òun lónìí òní wọ́n sọ fún wa. Bàbá, pẹ̀lú gbogbo ohun tí ojú yín ti rí pé ẹ̀ ń gbàwẹ̀, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín, síbẹ̀síbẹ̀ ẹ̀ tí ì gbàgbọ́ pé ẹ jẹ́ olùdásílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó wá gbé yín dé ìkóríta tẹ wà báyìí?
Ìṣẹ̀lẹ̀ méjì ló wá gbé mi dé ìkóríta tí mo wà yìí. Ìgbà tí mo parí ní yunifásitì, mo ríṣẹ́ sí Ládòkè Akíntọ́lá Yunifásitì.
Okay, LAUTECH.
LAUTECH. Ìgbà tá a dé, wọn ní àwọn ò fi sàfikẹ́tì lálágbà wá o, wọn ní school sàlábì wá ọ̀dà àbá bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn aṣẹ́gbọ́n náà 2001, 2001. Mo wà ní mo bí mo sọ, wọn sọ gẹ́gẹ́ bí wọ́n sọ náà pé tí n bá sọ wọn kan pẹ̀lú àwọn nǹkan yẹn, Ọlọ́run máa ń ṣe. À ń ṣe fàájì pẹ̀lú àwọn èèyàn nígbà náà, mo sì tí fi ọtí lẹ̀.
Bọ̀n lẹ́gẹ̀ẹ́ bá.
Mo sì ń gbàwẹ̀. Àwọn ṣe àwọn kan tó máa ṣe patí ní iléeṣẹ́ wọn, àwa bẹ̀ sí mú nǹkan bẹ̀, wọ́n sọ wọn pé tó ń bá ti pé ọmọ ọdún báyìí ní lọ́dún 2 sísìn, ọdún 3 sísìn ní ìmàrí. Àwọn ọ̀rẹ́ mi ní àwọn èkó ní èkó sí iye tó jẹ́ òṣìṣẹ́ tí ó ṣe kan.
Tí ò sówó.
Mo ní wẹ́, èmi ò ríṣẹ́. Kò dẹ̀ pẹ́ ni mo ríṣẹ́ LAUTECH yẹn. Ọdún ìmùsọ̀ sọ yẹn ni mo marry.
Ọwá sí mọ̀ṣẹ́.
Ó wá sí mo ṣe. Now mo wá dé LAUTECH, mo ṣáà ti ń ẹ mọ̀ mo tó kọ́ dé, mo tó bọ́ sí ẹ̀dọ̀ àwọn ọ̀rẹ́, á lọ mẹ́mú, Lókè fíà ká ṣègbà tó Ẹ mo ti má rìn gbà náà, Ìbàdàn ìyàwó mi wá, èmi ò lọ lu ọjọ́ 5 ní Òṣogbo, màá padà dé ilé ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àmẹ́mu àá ṣe gbogbo ẹ̀ mọ́ àti sáùtù à ń gbogbo ẹ̀.
Jayé káàkiri. Níbi
Àmọ́ kò tó àsìkò kan, àwọn kan méjì tí mo tó ṣẹlẹ̀ ni pé ní ọdún kan wà tí mi lè gbàgbé, mo gbọ́ létí mi pé jáde kúrò níbi tó wà. Mo ṣe kúrò ní chọ́ọ̀chì wa ní CAC gbà náà nìyẹn.
Ọdún náà nìyẹn.
Mo wá lọ sí ìjọra padà Redeem. Mo kàn pé ìjọba pé Olúwa bọ́ ní kí n mọ́ lọ, Ọlọ́run níbí ni mo sì débẹ̀. Ṣùgbọ́n mo lẹ́yìn abẹ́rẹ́ ìfẹ́ Ọlọ́run mi ní kúrọ́, nígbà tí mo débẹ̀, ìgbà yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ní ìbápàdé pé bí yẹn ṣe ẹ̀yẹ́, mo lè gbàdúrà, mo lè gbàwẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò sí ń bẹ̀ dáadáa. Mo wá ṣẹ̀bẹ̀rẹ̀ sí lóye, wọ́n lè lóye.
Ẹ lọ Sunday school, lọ Bible Gbogbo ẹ̀.
Mo ń lọ Bible study. Àárín ọ̀sẹ̀ mi ní sílé, tí n bá ti dé, màá sára jókòó sínú àárín èrò. Ó wá mi ọ̀nà méjì sí wọn, màá kàn kú lọ chọ́ọ̀chì, màá padà tèmi ni.
Ọ̀yọ́ ò ní ẹ sá lọ church.
Èmi àti àwọn mi àlà pamọ́, wọn ti la padà. Ó wá déjọ́ kan, mo wá rí i pé ẹ ti ń lùlù ní ṣọ́ọ̀ṣì wọn gbà náà, bóyá bọ́ọ̀gà akọrin jà ni, bó ṣe lùlù ìbẹ̀rẹ̀ sí náà báyìí ló bá bínú jáde. Tàǹdé lùlù kò sẹ́ni ọ̀gá. Mo sì wọ native, mo wọ̀, mo bá Mo bá ní ẹjọ́, ṣé mo lè bọ́?
Ẹ bá bọ́ bẹ̀.
A sì fẹ́ tóbi 80 mọ̀nà, ṣé mo lè bọ́ bí ìlú yìí? Wọ́n ní ẹgbẹ́ bọ́ bẹ́ẹ̀. Ah, mo bá lù bí mo ṣe màálù ṣe pé àti kọ́ àti àmàlù nígbà yẹn, mo bá lù bí mo ṣe màálù. Wọ́n bá ní ah, ẹjọ́ bá da ọkọ mọ́ kó àyà kí wọ́n bá lùlù. Mo ṣe di ẹni tó ń ṣiṣẹ́ ní
Bẹ́ẹ̀ ṣe di worker nìyẹn.
Ìgbà náà nìyẹn. Mo wá ń grow, mo ń grow, mo ń grow, mo ṣáà ń dàgbà. Kí ni ẹ wá sọ mi pé àwa láwọn àwájú gan o, ṣùgbọ́n tó bá lè mọ túmọ̀ tẹra mọ́ dáadáa sí, Ọlọ́run fẹ́ lò ẹ̀ fún kankan. Èmi ò mọ nǹkan ìgbà yẹn náà tí mọ̀ pé Ọlọ́run fẹ́ lò mí fún kankan. Sọ lẹ́yìn ká lọ kọ́yà rìhásà, ká lùlù, ká ṣe kankan. Mo wá bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ sí pé tó máa ń ṣe ìpàdé tó máa ń ṣe ní káàmpù yẹn, kí n máa lọ. Mo wá lọ láti Òṣogbo tó bá jẹ́ Friday, màá dé Èkó.
Dandan.
Dandan, màá sá dé Èkó. Mo lọ́ọ̀rẹ́ kan máa yẹn, pásítọ̀ lòun ti jẹ́ pásítọ̀, mọ̀mọ́ ẹ̀ ní chọ́ọ̀chì nífẹ̀ẹ́, chọ́ọ̀chì wọn tóbi dáadáa. Mọ̀mọ́ ẹ̀ dàgbà ńgbà yẹn, mọ̀mọ́ ẹ̀ ti wọ 80 years, ìyàwó lè ní wọn. Ṣùgbọ́n ọmọ rẹ̀ ọkùnrin yẹn lọ́rẹ́ tèmi, òun wá ló jẹ́ pásítọ̀ chọ́ọ̀chì yẹn. So àjọ ń gbalé, àjọ wa ń pray, àjọ máa ń pray, àjọ máa ń pray. Tí n bá sọ pé mo mọ̀ dé nǹkan báyìí, kó tó tó ọjọ́ tó parí yóò wá rí bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ rí ti ṣe.
Ló bá dijọ́ kan, mo sùn, mo bá gbọ́dọ̀ pé Olúwa, ẹ̀bùn tó fún níyì fún mi náà. Mo bá wá jọ pé Mo ní kí ló ń gbà yìí?
Lẹ́yìn ọmọ iye rẹ̀.
Àdúrà wo ló ń gbà yìí? Ó ní o ò mọ kankan. Mo ṣáà wò pé wẹ́ mo ṣáà ń ṣe tèmi lọ. Ṣé wá rí ilé tá a wà nígbà náà, gbàtí mo ti wá ń lọ sí káàmpù lọ bọ̀ lọ bọ̀, alóbìnrin kan pè ní ìyá Junior, èmi ní dákọ̀ ẹ̀ lóṣùgbọ́n àjọ iṣẹ́ ni òun ti ṣiṣẹ́ ní teaching hospital, àwọn aṣẹ́ ní kọ́lẹ́jì. So òun ó kàn pè mí ni pé kí n wá o. Mo ní o, ó lóun fẹ́ rí mi. Tábàdẹ́ sí tábà jáde nígbà mi, obìnrin ni, ó lọ́mọ tó dàgbà, òun àtọkọ rẹ̀ wọn sì mọ́, ọkọ ti lọ lú wọn. So bọ̀ ń ṣiṣẹ́ working class ni. So ó máa bá ó bá mi ò lè sún jẹ kákan fún kó bá tún jẹlẹ̀ ṣe pé nígbà yẹn iná dẹ̀ wà lóṣogbo dáadáa, wọ́n fẹ́ ṣẹ̀wà báyìí yóò rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, yóò wá ṣe dáadáa. Ó wá kí mi pé kí n wá. Mo ní sí òsì o. Ló bá ní ọkàn òun sọ fún mi pé sọ fún òun pé kí n gbàdúrà fóun. Mo ní fún kíni? Àdúrà tí a jẹ orí mi lẹ̀ òòrì pásọ̀ lẹ̀.
Orí rí pásítọ̀ Ìjọlẹ̀.
Gbogbo ẹ̀ lọ́wọ́ pásítọ̀ lè yí. Èmi ní wọ́n ní kí wọ́n bọ̀dà fọ́. Ó bá ní àṣírí kan wà kóun ní àrùn jẹjẹrẹ. Mo ní ẹ̀ kí ló ṣe ìwọ láàrùn jẹjẹrẹ? Ó ní wọ́n ti gé ọmú òun kan bóun ṣe wáyé, bí wọ́n ti fi ọ̀rẹ́ ti ah. Mo ní òkè òkè. Ó ní ṣùgbọ́n yín tó ṣe òun gbà náà, ó ti bẹ̀rẹ̀ sí ṣe òun, tára ti ń ro òun tó ti bẹ̀ bó sì lọ ṣe tẹ́sì, ṣe pé hospital yóò kàn lọ bí tẹ́sì ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò múra o, tó o bá fẹ́ kú o. Pé ṣùgbọ́n mo ṣe ń lọ sí káàpù tó máa ń ọkàn sọ pé kóun bá mi sọ̀rọ̀. Ah, mo ní mo ti gbọ́ bàbá tí a gba aṣẹ Olúwa ṣé bí
Bíbí lẹ́ ti bẹ̀rẹ̀ orí káṣà lẹ́ ti bẹ̀rẹ̀.
ṣé bí láti bẹ̀rẹ̀ tó bá ti gba ojúlé wọlé, torí ojúlé márùn lẹ́yìn olóhùn kòrò làwà lẹ́yìn báńkì, tó bá ti gbójúlé wọlé, màá gbẹ́ ìkùlé jáde. Alákòóbá ni ó dàbí pé mo rò pé kí ni nǹkan pé mo rẹ̀ wọ́n yàn. Alákòóbá ni ọ́. Tó bá jẹ́ pé gbọ́dọ̀ mi tó bá ní ah pásítọ̀ ẹ bá ẹ búra ní nǹkan ní nǹkan kan, àwọn dà, màá ti gbọ́, màá ti bọ́ sẹ́yìn, màá ti lọ gọ́ síbì kan.
Yẹn wá pásítọ̀ àwọn ọ̀rẹ́ mi wọ́n bẹ̀rẹ̀ wò kí ni Ó wà láàrin ìwọ àti Obìnrin tó ń sá fún.
Kí lẹ̀ sá fún? obìnrin yìí.
Ah, mo ní orí nǹkan tó gbé wá ní ìyẹn ní tó ìyẹn wá ìlànà pé nínú iṣẹ́ ìránṣẹ́ mi lè gbàgbé iṣẹ́ ìránṣẹ́ mi lè gbàgbé àwọn méjì. Ẹnìkan ẹnì kí ni mo sọ yìí, òun lẹ́yìn ọ́n ní ń gbòòrò kan ẹ sọ pé òun ni kò ẹ̀yin ní ẹ ṣe ẹ jẹ́ àgbàdua fún un.
Àbí?
Ṣe bí ká gbàdúrà fún un.
Wọ́n
Wọ́n ní ẹ̀ ṣé tí wọ́n rí ló tẹ́lẹ̀ wà mo ní tí bàbá gbọ́ lẹ́mi ṣe rò pé kò ní gbọ́.
Àbí?
Àbálẹ́dà wọ́n ní ẹ̀hún ìyá junior, Ọlọ́run ní kí n sọ fún yín pé ká gbàdúrà
Ká gbàdúrà fún yín.
Ká gbàdúrà ọjọ́ 7, ìṣòro ọjọ́ 7 olóògì sá pàtó di ọjọ́ karùn-ún Láti bẹ̀rẹ̀ ni mo bá dídí gbọ́ pé ọ̀mí yẹn kàn sọ fún mi láti inú mi pé ṣé mi mọ̀ pé jẹjẹrẹ dàbí termite ni ikán, pé wọ́n dẹ̀ máa fi kẹ́míkà pa ó lé o kẹ́míkà, pé ká gbàdúrà sí omi yẹn, pé kọ́ lọ́n sọ omi yẹn di kẹ́míkà Kó pa tó wà lára rẹ̀ lọ.
Tẹ́ ti bẹ̀rẹ̀ sóò. Kẹ́míkà.
Àbádẹ́ gbélẹ̀, àbádẹ́ gbàdúrà sí i, ń lọ bómi wá, wọ́n gbómi wá, àbá gbàdúrà fìyí wẹ̀ mo yí mo ṣe wá ń gbàdúrà fún bí mo nǹkan òun ọwọ́ mi kàn ṣèṣì kan lórí mi àfi gbà ló bá lulẹ̀, ló bá jẹ́ mo wo Kí ni ìyẹn sọ pé ṣe báyìí pé mọ̀ wọ̀rí màá láti lọ́nà pàtó di second week báyìí tí ó lọ sí hospital.
Pásítọ̀ pásítọ̀ tẹ́lẹ̀ gbàdúrà. Ó lọ sí test.
Lára ṣe yánu pé èèyàn á gba nǹkan, pé wọ́n fún yẹn ní nǹkan pásítọ̀, pé "Ah, Ọlọ́run ṣe ń wo òun lọ́kọ̀ fún mi ní nǹkan." Mo bá dé, mo wá rí tó wá wọ́n fi ta gẹ́gẹ́ bó ti kí àwọn ṣe ń bì òun fún yín ní Ọlọ́run ṣe ń wo kí ló ṣe òun ti wà òun ti ṣe bá gbé tẹ̀sílẹ̀.
Nǹkan kò sí ọmọ.
Nǹkan tí kan ṣe mọ́.
Just like that.
Mo wá pé ẹlẹ́kẹ̀fà àdá àyàn Ọlọ́run ní méjì kùtùkù ni. Màdé ni máa sọ wọ́n pé ọmọ kí ni wọ́n mú àwọn ti dé, ẹ wo bọ́ǹbì dà, ẹ wo aṣọ, ó ra aṣọ rẹ̀, ó ra tèmi, ó ra ti pásítọ̀ bọ́ wá tètè mi ó pọ̀ ju ti pásítọ̀ lọ. Ṣáà wò pé báwọn sọ pé ṣé mi mọ̀ pé nǹkan kan wà nù ayé mi ni, pé tí n bá fáàsì gan, tí n bá sọ̀rọ̀ kan gbà mí tó ń bá wà lórí, tí n bá wọlé, àwọn ó fìlì pé nǹkan kan Ó wọlé.
Wọlé.
Wọlé, mi ò mọ̀, èmi kàn ṣe tèmi tèmi ni. Ẹni yẹn wá bẹ̀ sí sọ fún mi pé wo ti dípò tí ń lọ báyìí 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 báyìí. Ẹlẹ́kejì nìyí. Mo ní ọ̀rẹ́ kan gbà tá a wà ní Nigerian Breweries, ó ti di ọ̀gá ní báǹkì. Mo wá tí nígbà tó yá, mo ti ń ṣe bí a máa ṣe bó bá ṣe wọlé dẹ, mo lọ yá àwọn owó kan, mo yá owó báǹkì, mo yá owó láwọn èèyàn káàkiri pé kí n sin ẹja. Tó àtọ́ bá sin ẹja tán, ẹja èmi náà tẹ̀lé fi owó ẹja ṣe Àwọn kan gidi tó pé àdìsí mo tẹ̀lé fún mi àwọn mo wọrí, mo ra mọ́tò fún wọn.
nǹkan gidi.
Mo ṣáà sin ẹja 5,000, mo bá kó sínú pọ́ǹdì àṣẹgbè pọ́ǹdì yẹn ni kò sí. Mo ṣáà struggle owó tí mo ṣáà rí, mo ṣáà ń ya lọ́tún, mo ṣáà ń ya lọ́tún, Mo ṣáà ń jù nígbà tá a di oṣù kẹfà, tá a pè oṣù karùn-ún Ẹja kẹja sà àti gbé ìwọ̀ nẹ́ẹ̀tì àkókò kìíní jáde, àwọn ọjà wọn ń dín níbo gbogbo ẹja wà lóru.
sí ń bọ́ wọn. Tẹ́fẹ́ kẹja. 5,000.
Ní wa ìgbà tá a gbé ẹja kan ó tó báyìí, ó ti jẹ gbogbo ẹja tán pátápátá.
Kábíyèsí.
Mo wá mú ẹja báyìí, mo wá ń gun, mo wá ń sunkún pé ìwọ ẹja burúkú yìí bolo ti dá.
Gbogbo ti wá.
Ah, the same thing náà yes.
Sàṣìlẹ̀ kó dà sódò.
Ah, wàhálà dé. Mo ti ná 1.5 gbà yẹn.
1.5 million.
Mo yá owó, yá owó Bẹ́ẹ̀ ni, mo yá owó, mo yá owó ní UBA.
Tẹ́ ti yá nígbà yẹn.
Ṣe pé ẹ bá jẹ́ staff, mo fowó staff mo fi yá níta, mo gba owó pé tí n bá ṣe màá rí bí 2.5 or 3 million. Bí o ṣe wọ wàá wá pa 400,000.
Nínú one
So mo wá jẹ 1.1 million.
Ó kù bẹ́ẹ̀ sì wá san.
Òkú bá ṣe tán, wàhálà dénú. Ìwádìí ṣe lọ tó mo gbà ní Ìbàdàn, mo gba ti báǹkì, mo gba tòṣogbo, ṣùgbọ́n tòṣogbo ṣe é fewé mọ́ torí pé mo lè mọ̀ ọmọ tìbàdàn ò ṣe é fewé mọ́. Wọn wá ti ń yọ ìyàwó mi lẹ́nu, ọkọ rẹ̀ ń kọ́ kí lẹ́yìn kan ẹ wá wọ́n bá rí ẹ sà. Ìyàwó mi ò mọ̀ pé tí mò ń pa sùn ẹ̀ pàwọ̀ kan gbà mí, a máa bí nǹkan sára tẹ́ pé ẹnìkan bá wà níbi iṣẹ́ wọn gbà yẹn tó ti ṣe private secondary school náà ṣiṣẹ́ mi tó ti ṣiṣẹ́ gbà yẹn, wọ́n fẹ́ send owó sẹ́ni yẹn, wọ́n wá ní wọ́n làwọn wáyé tó ń lo UBA tí mò ń lò pé ẹ jọ ta ló ń lo UBA bí o, ẹ mọ̀ bí àwọn òbí ṣe àyẹ̀wò náà ókè ṣe mo tó wọ́n pé dáàdi wa wọ́n ń lo UBA ni ṣe é bó ó ti lanú lẹ̀.
Owó tó ti wá tó ti debit
Bẹ́ẹ̀ ṣe é bó ṣe ju owó sínú mo kàn rí àká láti ní ọwọ́ ẹ̀sìn àfi bí bó ti wọlé báyìí.
Owó olówó.
Wọ́n ti tó fà padà, àwọn UBA fàjẹ́.
Owó olówó.
Bẹ́ẹ̀ ni, ₦80,000. Mo bá dúró pé wàhálà dé, bó máa ṣe délé, bóyá àgbẹ̀ mi mo mọ̀ ọ́nà láti kàn ní à yìí sister kan nǹkan wọ́n ti gbé owó yìí o.
Káì.
Ìjọ kìí sọ pé wọ́n náà sanwó yẹn o. Ẹ bá báyìí gbà tí mo sọ yìí kò transfer ò tí ì popular báyìí.
Wọ́n lọ san káàṣì ní tẹ́là.
Ẹ wọ́n lọ sanwó, wọ́n ṣe ní èhé mi wálé wálé.
Kò bẹ́ẹ̀ sì rí 80,000.
Ilé ò ṣe é lọ, ibi tí wọ́n ṣe dúró. Wọ́n sọ fún yàrá pé ń wálé weekend torí weekend wọ́n lọ ní àwálé weekend ǹjẹ́ bá sì rí mi lọ tó Ètò rí mi.
ètò Olówó yín gbà.
Mo wá jókòó síwájú ta, mo gbàdúrà pé Olúwa, ah, màmá gbàdúrà lóru yẹn. Mo wá sọ fún Ọlọ́run pé Olúwa, ṣé bí o ní wípé gbogbo tí mo dá wọlé yóò ṣe ṣe fún mi ni. Èmi ẹ pé gbogbo ọ̀rẹ́ mi wọ́n ti lọ ní weekend because ẹ bá wà lóṣogbo, ẹ rí i pé Òṣogbo dàbí ilé iṣẹ́ ni, gbogbo èèyàn ti fọ́n káàkiri láti weekend. So èmi nìkan máa ń bọ̀ lọ sọ, wọ́n á ń gbọ́ sọ pé òun gbóhùn yẹn. Àwọn mìíràn mọ̀ sọ pé Ọlọ́run kì í, èèyàn kì í gbóhùn. Bẹ́ẹ̀ àwọn mèlè mọ̀ ni orí ọ̀fẹ́ yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé Jésù náà, áńgẹ́lì sọ lókè pé èyí ni àyàn ọmọ fẹ́ mi.
Ọmọ mi.
Wọn àní láti inú ẹ̀ Jésù ló sọ jáde. Mo wá gbọ́ tó sọ pé ṣé mo ránṣẹ́? Mo bá dìde, mo bá bọ́ pásẹ̀jì pé ta ni sọ pé ṣé mo ránṣẹ́? Mo tún kúnlẹ̀, mo tún gbàdúrà, mo lè ń sunkún. Olúwa, kí ló dé? Ó ní ṣé o mọ̀ pé ó di apẹ̀jẹ̀ ènìyàn ni? Méjì tí mo gbọ́ náà nu létí mi bíi àti ń sọ̀rọ̀ mo ti wọ̀. Mo bá ní Olúwa tó ayé wẹ̀yà ni mo fi gbé ẹ̀fọn gbà náà.
Ìbá jẹ́ntù.
Bá jẹ́ ń tu pé gbogbo kìràgìtà yìí náà yẹn filẹ̀ fún Ọlọ́run. Mo ṣe filẹ̀ fún Ọlọ́run yẹn. Mo wá ní ah, gbèsè pọ̀ ń ta. Mo ṣe gbàdúrà tán láti àárọ̀, láti bí aago bíi 9, mo gbàdúrà wọ bíi 12. Mo bá ní kí n bọ́ síta.
Kẹ́ gbatẹ́gùn díẹ̀.
Kí n gbàdúrà àwọn ẹ lọ.
Ẹ lọ́lẹ̀ lọ.
Ẹ lọ lé weekend ni.
Ẹ lọ́dọ̀ ìyàwó ní.
Kò sí kankan. Ṣé exam wà ní? Kò sí exam, kàn ní kí n kàn sinmi díẹ̀ ni. A lè sọ fáwọn tó wà lórí pé wàhálà wà.
Gbèsè wàhálà.
Àbá mo ti káwọ́ lé yìí ní báyìí, mo kàn gbọ́ nẹ̀yọ́ big timer. Tí má gbórúkọ yẹn, àwọn tájọ ṣẹ́ Nàìjíríà bìrìsì ń pè mí bẹ́yìn.
Ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Torí nẹ̀yọ́ big timer, wọ́n ti bá yẹn wọ́n sọ pé big timer, big timer, big timer, àjàṣe yẹn big time làwọn wọ́n tó ń di nẹ̀yọ́ ṣe pé níyì nẹ̀yọ́ big timer kan ní, kí ló wá débi? Mo mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ jẹ́ tí àti jọ ṣiṣẹ́ tipẹ́tipẹ́.
Ẹ̀yin pàdé alálùmọ́lẹ̀.
Àwọn pàdé. Mo bá wò ó, ọ̀rẹ́ mi àbádìmọ́ra gbàgì, kí ló wá ṣe ń bí? Ọkọ̀ ẹ̀ ń drive, ọkọ̀ ẹ̀ official car ń drive ẹ̀ lọ síta wà yẹn, síìtì báǹkì lólóńkoro, ilé kẹta sẹ́yìn ẹ̀ lèmi wà. Òun wá fẹ́ gba ẹ̀yìn wọnú báǹkì yẹn, but close ní síìtì yẹn, yóò lọ tọ̀ wájú ni. Bó ṣe gbódókè bá lókè, bó ṣe rí mi, ó kàn rí mi nù, ó kàn sọ̀kalẹ̀ ní mọ́tò, ó kàn pè mí bá sọ̀kalẹ̀. Àbádìmọ́ra, ah, kí ló wá débi? Yíyá àti mo débi iṣẹ́ lòun náà dé sí Òṣogbo. Ọkọ̀ iṣẹ́ ní Wema Bank bí ọ̀gá.
Ẹ̀ sì mọ́ra.
Àmọ́dá.
Ẹ̀rí.
Ó wáyé tó wá síbẹ̀ ní àríyá, ó tún wá sẹ̀ sí ọ̀gá níbi tẹ́mi ti gba lóhùn gangan.
Tẹ̀ ti ń sá
Mo ti ń sá káàkiri pé wàhálà dé. Tó bá lè mi ní BM bo báńkì tí mo lò kò ní ẹ BM. Ah, Ọlọ́run ní BM, ó lóun lọlé ní. Ah, mo ní wàhálà wà o. Ó ní kí wọ́n bá ń pé kí n lọ, mo kàn lọ fresh up, mo bá lọ bá àbájọ, mo bá dẹnu géètì ẹ̀jẹ̀ mo mi sì gbàgbọ́ pé tòótọ́ ni pé mi ah, mo bá ní ẹ mo fẹ́ rí BM bí wọ́n bá pè ló bá ní ah, ọ̀rẹ́ mi lẹ́jọ́ wọlé. Ṣe pé àwọn BM sábà dó sínú ọ́fíìsì tí mo àjókòó tí mo àwọn olùgbàsílẹ̀ ti mọ̀ pé bẹ́ẹ̀ ni pé òun ní BM.
Bẹ́ẹ̀ni.
Mo nígbà olóòtú ti wà mí láti fi 7 years. Ah.
Tẹ̀sìn wá bẹ̀yẹn.
Wọ́n ní ó lọ́lé mi, ah, wàhálà wà kékeré kan tó yà jòjì ń lọ léwu. Oníkóde mo ní ah, oníkóhun wà káàtì mi, kí ló tẹ̀lẹ̀? Ó dùn gan lọ rẹ̀. À ń sọ̀rọ̀ ajé náà ni olóòun náà bó ṣe jẹ́ bá wọn jà, òun náà sin adìyẹ ńgbà náà pé ó mọ́ rí bẹ́ẹ̀ ńgbà míì. Mo ní sọ wàá wò kan jọ Wednesday, sórí bó kan wọlé 80. Mo ní bàbá ó ní
Ó ṣe rìn rèé o.
Ìjọ yẹn ló kó 80 yẹn fún mi.
Kábíyèsí.
Ìjọ yẹn.
Lọ́jọ́ tẹ gbàdúrà tẹ sọ̀rọ̀ ẹ̀ ń dà fọlọ́.
Bẹ́ẹ̀ ni, ìjọ yẹn, ìyẹn lọ́wọ́ sọ pé ẹ̀ẹ́n
Tọ́lọ́ ṣe ṣiṣẹ́ rẹ̀.
O fẹ́ ní òògùn tó tọ́ ọ ti tán. Ló wá ní kí n lọ múra, kí n gbé báàgì mi o, à ń lọ Ìbàdàn o. Ó tó fún mi ní owó, bá kówó fún yẹn pé kí nìkan bàtà wa tẹ́ wá di bàtà mo dé padà ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Mo ní mi lè gbàgbé ẹ̀nu ayé nínú ìtàn iṣẹ́ ìránṣẹ́ mi. Bàtà mo wá dé, mo bá ní kí n lọ kí lọ́fíìsì o. Ṣé ẹ̀dẹ̀ rí ìgbà tí Ọlọ́run ti ràn mí lọ́wọ́ fún ìyá Junior, lady kan wà nínú ilé yẹn náà, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá ní lóṣogbo ní ọ̀gá bá àwọn ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ṣiṣẹ́ ni. Wọ́n bá ní àwọn bá wọn náà wà pé lágbájá ẹ kó ó ti wọ 33 years kò má rí. Mo láwọn mọ́ kí wọ́n àmọ̀ pé tó 33 years, ó lè tó 33 years o, pé kí àwọn di pásọ̀.
Láti ọ̀dí pásítọ̀ níyì.
Di bùrọ̀ níyì.
Ẹ̀hẹ́n, wọ́n di pásítọ̀ níyì, ẹ bá gbàdúrà fún mi. Ẹ̀dá gbàdúrà, bá dẹ̀ gbàdúrà, mo sọ tó náà sọ fún mi. Mo náà sọ fún mi pé kó tó tọdún kan, wàá má rì, wàá sì bímọ. Ó rojú mi báyìí, ó sì kú. Ìgbà tí mo sọ yẹn, ìgbà tí ìmúṣẹ yẹn wá ṣẹlẹ̀, ọ̀dọ̀ àsìkò yẹn ni ọ̀rẹ́ mi tí mo sọ yẹn, àwọn ọjọ́ wà, bó ti pè mí nù pé, "Hello pásítọ̀, níbo lẹ wà?" Mo ní mo wà ní àràǹdí náà, pé ọ̀fọ̀ ibi tí mo sọ pé ilé mi wà náà kò jìnnà sí báǹkì mọ̀ ládùúgbò kí ó sì Ọlọ́run ti ṣe o. Ah, ẹ wá ọwọ́ mo ti propose mi o. Ẹ tó propose ẹ̀ sí kò ju 3 months lọ, ó kàn rí lecturer ní èrè tó ń ṣe part time, ó kàn rí, ó dẹ̀ sùn lóru pé Ọlọ́run ní kò ń fi ọ. Gbogbo ìrìn àjò ẹ̀ tó fi mọ náà, 11 months gbogbo ẹ̀ láàrin ọdún kan náà sì ni.
Ọ̀pọ̀ ọdún kan.
Ọ̀pọ̀ ọdún kan.
Kábíyèsí lójú.
Ó bá ní akẹ́kọ̀ọ́ kan, mo bá ní, "Ah, Ọlọ́run ṣeun." Tí n bá délé á sọ̀rọ̀, mo bá tún kó fún lẹ. Ọ̀rẹ́ mi sì ń sọ mi, ó ń wò mí, ó sàn ṣe nǹkan kan, ó ń wò mí, ó ń ṣiṣẹ́ lórí machine, lórí àwọn kọ̀ǹpútà máa ń. Mo ṣe fẹ́ dọ̀ báyìí lẹ́ẹ̀kan tó pè mí, "Hello, Ọlọ́run ṣeun o, àdúrà tẹ́ bọ́ ń gbà." Mo ní, "Ah, tààtó lè yí ìyẹn náà." Ọ̀rẹ́ ẹ̀kọ́ mi ìkẹta ìyẹn tiẹ̀ tó ṣẹlẹ̀ sóò ni pé ọkọ rẹ̀ ó fún lóyún tán, kò rántí ẹ̀wọ̀n láti bí ọdún kan sádọ́rùn kan àbọ̀. Mo wá ní, "Ah, nígbà tí wọ́n já lọ sí ọ̀dọ̀ bàbá yẹn bí ọ̀kẹ́ pé mi sì ìfowópamọ́ fàyè mi lẹ̀ fún Jésù báyẹn tí iṣẹ́ rẹ̀ ṣe, iṣẹ́ ìyanu rẹ̀ fi ṣiṣẹ́.
Gbogbo ìgbà bíi bùrọ̀dá bí ẹ sáà dájọ́ káàkiri, èyí kò sì tí ì gbà pé ẹ ṣe tọ́lọ́hún.
Bẹ́ẹ̀ni. So mo wá mo lọ sí orí òkè kan wà ní Ìṣògbó, wọn pe orí òkè ní Ẹyẹ bí ọ̀kẹ́. Ṣé mo ṣe gba àgbàdo àtàn lẹ́yìn mo parí iṣẹ́ tán bíi 4, mo ní á lọ láàrin 4 and 5 ní o olóòtú, kí n mọ̀ wọ bàtà mi báyìí sá. Ẹ tí ò pè láti 1.5 years, ó sì ń pè obìnrin yẹn.
Lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó bá ní olóògbé mi, olóògbé mi, kí ló dé tó fi ń gbé ọ ká tó rìn láti ẹjọ́ bí ọ̀kìndé láti wọ mọ́tò, ọkùnrin ti pè tó 50 times. Mo ní lọ bá ó wá fẹ́ fún mi ní feedback ìyẹn tí ibi tí wọ́n bá dé.
Lè ṣe pè lójú.
Wọ́n ti pè mí pé Ọlọ́run ti ṣe ń o, ó ti gbalẹ̀ fún mi o, ah, mo lẹ́wà, mo tẹ̀lé fún gift. Mo bá ní, ah, ok, tí n bá mi ò ṣe wà níbì kan, tí n bá ṣe tán, mò ń bọ̀ nílé, mo bá fi fún lẹ̀. Ọ̀rẹ́ mi ní ẹ̀hẹ́n.
Ṣé ìgbà wo ló di pásítọ̀?
Ìgbà ìyẹn aṣọ ti rí òun náà, pásítọ̀ ní covenant ni, ó ti wà bẹ́ẹ̀ ti pé ó wá ní ó kàn ó ní wá ọ̀rẹ́, ó láwàá tó ti wá sínú ọ́fíìsì, mo ti ní nǹkan lára rẹ̀. Mo ní ẹ̀ kí ló dé? Ó ní di nkúnlẹ̀ kó pray for me.
Ah.
Mo bá ní kó ó bẹ̀rẹ̀ ní jáde kò tí ì wojú kọkànlẹ̀ ní wọn. Mo bá ní ó bẹ dídé jáde, ó dé ọ̀yà.
Ọ̀rẹ́ jọ ní wájú ló kúlẹ̀ fún un.
Àmín àmín. Mo bá ti gbàdúrà, mo bá sọ̀rọ̀ pé ọjọ́ báyìí báyìí, mo sọ déètì yẹn náà, mo gbọ́ náà ni ọjọ́ báyìí. Ọba dé, ó dẹ̀ ṣe mú fún ni, ó dẹ̀ sọ, ó wá sí ìdìbò náà ní pé ṣé mi mọ̀ pé tó wà lára rẹ̀, orí ẹ̀fẹ̀ tó ní yìí, àwọn kan wà ní ojú 100 years tí wọ́n rí gbà. Àwọn kan ó wá ṣe explain fún mi, ó wá ṣídúrà ẹ̀, ó wá káwọn ìwé oríṣiríṣi, ìwé Benny Hinn, ìwé kíní kankan, ó Holy Spirit pé tóun ti ń kà láti ọjọ́ tóun tẹ̀lé pé èmi náà mọ gẹ́ẹ̀tì ìwé, ó wá open me up. Nílùú àṣẹ bó ṣe rí rè, èyí má bìrẹ̀ Ọlọ́run pé Ọlọ́run bóun máa ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́ ní orí òkè ló ti bẹ̀rẹ̀.
Ẹ̀fẹ́ padà sórí òkè ọjọ́ sítánì.
Ee, wà á ètò ìmọ̀kọ́ orí òkè ọjọ́ sí kan ní wàá ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni sà, torí pé àwọn èèyàn tó mọ̀ mí ńgbà náà àtàwọn tó jẹ́ pásítọ̀ wọn, wọ́n sọ pé wọ́n lè wọ́n wọ̀ pé èyí náà ti di kẹwọ́n kẹ́mi ti bí ọkàn mi ò tí ì sọ pé mo tún ti wọ́n sọ pé wọ́n náà ti pásítọ̀, so mi ìfẹ́ Ìfẹ́ lọ bẹ̀.
Ẹ̀fẹ́ yẹn.
Àwa èyí tó jẹ́ kí wọ́n fẹ́ lọ sórí òkè mi ni pé àwọn tó jẹ́ àìsàn pàtó nígbà tí wọ́n rí ìdí gbà náà ló bá bá mi láàárọ̀ ẹ̀gbọ́n yẹn dẹ̀ ní ẹ máa ń rántí gbogbo táìmù kan tí wàhálà máa wà láàrin àwọn gómìnà méjì ní LAUTECH, àwa là ń forí fa wọn ní tí kìnìún méjì bá jà.
Tọ́tọ̀ sùn bá ti wọ sẹ́fà aláwọ̀ sún àtọ̀yọ́.
Ọ ní fún alówó alẹ́ wà sáàkì oṣù 6 gbà yẹn mo wá ti wá lórí ọ̀fẹ́ àti mo gbàdúrà gidi dáadáa. So mo wá rí pé mo ti advance, mo ṣe wá bá mi ní ẹ ẹ pásọ ní kí ló ṣẹlẹ̀, wọ́n lò ní fibroid. Fibroid bò ọ̀dàjà lọ sí àbá lọ sí bíi program kan ní ọbẹ̀ yẹn lẹ́nu ọ̀nà ọjọ́, àbá ní ọ̀yá já pray, àbá bẹ̀ sí pray, àbá já pray sí Olúwa kò sí tó lè ṣe. Ó dẹ̀ bímọ méjì báyẹn, òun ò fẹ́ fibroid, òun ò fẹ́ káwọn pray tòun, àṣà pray pé Ọlọ́run àbá dẹ̀ mú wèé fibroid yẹn fọ́tò kàbẹ̀ bá fàyà lórúkọ Jésù òun ní mọ́. Nígbà tó di aago 4 ọjọ́ kejì, ó lọ tọ́lẹ̀tì, gbogbo ẹ̀ ló yà sínú tọ́lẹ̀tì sá.
Pátápátá.
Bẹ́ẹ̀ ni sá. Nígbà tó yà sí tọ́lẹ̀tì, ìgbà tó kí àmì tó lọ láàkókò kó tó lọ láàkókò ó ti ṣe ló bá ń yá bá bá kí ló ṣẹlẹ̀? Òun ní kọ́tì ẹ̀kọ́ lọ sí tẹ́sì náà káwò náà. Ìgbà tó ṣe tẹ́sì wọn kò ní fibroid kankan bẹ́ẹ̀ mọ́.
Gbogbo ìgbà yìí ẹ tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ rárá, pé ẹ ṣe ẹ̀yin gan ẹ tí discover ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀bùn Ó lọ ń fún yín.
Ẹ̀bùn yẹn ló Ó kàn jáde.
Ó kàn jáde.
Ló jáde.
Ó dẹ̀ ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n bèrè, kí ló wá bí orúkọ Christ the Restorer of Paths Evangelical Ministry?
Ṣé wá rí ìtò borúkọ yìí nìyí? Ṣé rí ìyàwó àsìtáwà ló ń wàdúrà fún tó tí ó ya fibroid síta yẹn? Bàtí mò ń pray, Ọlọ́run sọ fún mi pé o ò ní padà sí, mo fẹ́ kó o lọ dá ẹ̀ kó mo sọ pé mo ti gbá, mo ti sọ pé Ọlọ́run, mo fààyè mi fún ẹ. Ó wá sọ fún mi pé o ò ní kégbó lọ church kankan o, ó dá church tiẹ̀ ní ni o. Ó wá mú mi lọ sínú ìwé Isaiah 58. Ó wá fi hàn mí pé báyìí báyìí, orúkọ ìjọ rẹ̀ rè.
Ọmọ jẹ́ nìyẹn.
Mo dé mo sá níbi tí nǹkan ti bẹ̀rẹ̀ ló mátà ìsáré máa la gbọ́ àgbègbè ọ̀yá ìwọ̀n bọ̀. Olúwa bo ní ní táwọn kan máa ń miss nìyẹn. Téèyàn bá tó o bá sí ní location tó yẹ kó wà, èyàn miss ẹ̀. Mi ì rush. Olúwa, níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Why? Ìyàwó mi wà Ìbàdàn, onímọ̀ abẹ́rẹ́ orí òkè, mo wà lóṣogbo, orí òkè wà lóṣogbo, orí òkè wà Ìbàdàn, so mo gbọ́dọ̀ farabalẹ̀. So gba àwa, mo wá fẹ́ ṣe mistake gbà yẹn torí pé ibi tí mo mẹ́ni yẹn lọ, wọ́n pè bẹ́ẹ̀ ní power house, bí àpárá kékeré wà ń bẹ̀. Mo ní àbẹ́ láti máa bẹ̀rẹ̀ Program yìí tákàn mo bẹ̀rẹ̀ program ẹ̀ pé program orí òkè kì í ṣe pé ẹ sàn ẹ̀hẹ́n bí international program nìyẹn.
Church ni.
Mo ní bóyá bẹ̀ láti bẹ̀rẹ̀ program. Ṣé wá rí obìnrin yẹn wá lẹ́bùn àlá. Obìnrin tí ìyàwó tí mo lójú afábọ̀dànù yẹn, ó ní ẹ̀bùn àlá. Ó bá díjọ́ kan, ó bá ní, "Pásítọ̀, má bínú, mo lálàá." Ló bá pe orúkọ chọ́ọ̀chì mi náà tí mo ti tọ́nà fún mi.
Ìyẹn jẹ́ ẹ̀rí sí nǹkan tí ẹni so ohun tó bí orúkọ Christ the Restorer of Paths Evangelical Ministry.
Mo padà wọ̀ síbò.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bàbá wa Israel Olúníyì Adébọ̀wálé, nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ church yìí, so bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀, ẹ ralẹ̀, ẹ kọ́lé, ẹ fọ́nìṣẹ́, gbogbo ẹ̀ náà dẹ̀ lọ, èrò sì pọ̀, àbí?
Yes sir. Àtọ́kọ̀ ẹ̀kọ́ mi lẹ́rìn sáà ká tó tẹ̀ abẹ̀rẹ̀ lórókè, àṣegbà àṣàwo ohun tí ojú rí fún bí ọdún bíi 7 8 àti jẹun sà. Ó mọ̀ tẹ̀wọ́n tó àsìkò tó pé tá a bá gbà fáwọn ẹ̀tàn ìbátan tí ọ̀nà bá tí ọ̀nà ṣe àná fún ọ̀tọ̀ báyìí, wọ́n á ti ẹ̀wà dọ̀ yín.
Wọ́n á rántí mọ́.
500 láti wọ́n sọ wá pé mo lọ ṣọ́ọ̀ṣì wa ẹ̀ pé donation program mo fi bẹ̀rẹ̀ ìjọ jíjọ́ mo fi bẹ̀rẹ̀ mọ́nà. Àwọn ìgbà tí mo dé ṣọ́ọ̀ṣì, mo pa màálù tíyín báyìí ni tí wọ́n bá sọ báyìí fún ọ̀rọ̀ ìṣọ́ lọ́hùn òdònú kò sí nǹkan bẹ́ẹ̀, tíyín mo mú bọ̀. So ìyà yẹn pọ̀ sà.
Níbẹ̀rẹ̀.
Ṣe rí ibi tí ìyà pọ̀ dé sà, ẹ jẹ́ fún ẹ jẹ́ sọ méjì kan fún yín. Ibi tí ìyà pọ̀ dé kọ́ńbà tí mò ń gbé ní inú aṣí ilé tí mò ń gbé, dókítọ̀ ni. In fact, mo ràn lọ́wọ́ gan tó pé ńgbà tí òun náà jẹ́ dókítọ̀ ní state ni lọ́sọ̀gbọ̀, ṣùgbọ́n inú aṣí Ìbàdàn bíi ló kọ́ ló nílé sí. Àwọn táwa ní kọ́màdì yẹn, tẹ báwọn ní kọ́màdì yẹn ní mọ̀ pé àpọ̀ tó báwọn yóò dákẹ́ ni sẹ pé inú GRA yóò dákẹ́ fẹ́fẹ́ ni. Ilé tó sì wà àtàwọn bẹ́ẹ̀ àtó 21 families nù fúláàtì. Ṣùgbọ́n ìyá yẹn le, ó ní tó ń bá rí èèyàn báyìí, tó ń bá rí gbóná sọ tó rí tó rí tó èèyàn ní ọ̀kọ́ ẹ̀hẹ́n.
Kó tó mówó.
Òyìnbó tó mówó pé ìyá àjẹ̀bú ni, kò fẹ́ gbọ́ nǹkan kan. Ìyá yẹn mọ̀ victimize wa sà. Ó mọ̀ pé àwọn àṣàìkè oṣù 9 Owó náà dẹ̀ mọ̀ pé ó wà lóṣogbo.
tí wọ́n sanwó.
Ó máa bá ń pé bí n bá lọ jalè ní kí n lọ jalè tí wọ́n lọ sọ pé òṣìṣẹ́ ìránṣẹ́.
Ó ń pe Ọlọ́run yín níjà.
Tó bá dẹ̀ wà ní wàhálà, Yóò wà káwọn ọmọ ẹ̀ wá nígbà gbọ́dọ̀ fáwọn ọmọ rẹ̀ mọ́ ti di pé ó ti di owó báyìí.
ọ̀dọ̀ yín náà nígbà. Kò mọ̀ yín rí mọ́.
Yóò kàn ní ẹ wá, ó dà pé April ẹ̀sán wọn lásán. Ah, màmá kéde April, March, January, àṣewọ̀n January báyìí, ọ̀dà mú díẹ̀ wá kó mọ ọ̀sán ikú díẹ̀ díẹ̀. Yóò sá mọ̀ pé yóò sá wà ọ̀nà láti Láti nìyẹn lára.
gbà kankan jẹ́.
Ẹ sà, kankan wà tó yẹ kó mi lè gbàgbé tó yẹ pé ó pa gbogbo alẹ́ kúnjọ yẹn gbé, torí àbúrò mi méjì obìnrin wà lọ́dọ̀ mi, mo ní ìyàwó, ọmọ méjì.
Full house.
Àtèmi. Ẹ wá wo bí sọ́ọ̀gì ẹ̀ ṣe máa rí. Wàhálà yẹn pọ̀ tó yẹ pé ẹnìkan jọ kan àní ìtajẹ, ẹnìkan dìde dé ló bá mú iṣu mẹ́ta wá. Mo bá lọ́nà ọmọ ṣeun iṣu mẹ́ta. Ó yá, ìwọ́n tiẹ̀, àbúrò mi wà Port Harcourt ní, ó yá lọ ṣe iṣu. Ó bá mú ata wà wẹ̀, ló bá ṣe àṣàrò. Ìbádé mo jáde wá kí nǹkan sẹ́nìkan lọ bá dé kí n wá jẹ àṣàrò, kí n tó dé, ìyẹn ó lè ti gbóòórùn àṣàrò láàrin gbogbo fúláàtì. Ó kàn fi ìpàjálẹ̀kùn ní bí ìyẹn ti fẹ́ fi síbi jẹ àṣàrò tí ò ní ẹran, tí ò ní nǹkan kan.
Ó lé ẹ̀sẹ̀ owó náà mi, ó ń jẹ àsáró. Ìyẹn lèmi gbọ́ lẹ́yìn.
Lè wá padà.
Mo padà pé ó ti da, ó da ogun àsáró yẹn nù sá.
Kábíyèsí.
Ó da ogun ẹ̀ nù. Ó bá bẹ̀rẹ̀ wàhálà. Mo lọ tán, àwọn bẹ̀rẹ̀ irú ayé wo wá rí Olúwa. Ṣé mo gbọ́ àti òkú wá ti débẹ̀ pé kákẹ́ mọ ná mú Ká mọ ná mú owó ni, àṣìyà pọ̀ báyìí.
Ọmọ owó ni.
Ìyà yẹn pọ̀ tó jẹ́ pé àìmọye ìgbà tí ibi tá a sì wà ń wà yẹn ní ìjọba wà ń wà yẹn tó pé ìyàwó mi lọ̀gá akọrin, ẹsẹ̀ ní òfin rìn.
Láti lè pókùn lọ church.
Wọ́n lọ church. Àìpọ̀ ọlọ́pọ̀ gbà láàárọ̀ Sunday, màá gbé ọmọ mi kọ́rùn báyìí.
Ẹ máa fẹsẹ̀ rìn lọ.
Àti ti pásọ̀ church, àwọn fẹsẹ̀ rìn lọ ya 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 ya. Kì í ṣe ó dà mo sọ pé kéèyàn wà ní tẹ́sákò mọ́nàtọ̀ àṣì ibi adábọ̀ làgbé wà náà.
Tẹ̀sí fẹsẹ̀ rìn lọ bẹ̀.
Àṣìfẹsẹ̀ lọ, àfẹsẹ̀ àfẹsẹ̀ àfẹsẹ̀.
Ẹ̀yin ará ilé, ó rò pé ẹ̀fọkàn bá ìtàn tí àbá ní Olúwa Pásítọ̀ Israel Olúníyì Adébọ̀wálé tí wọ́n sọ fún wa lọ. Bóyá ìwọ náà la àwọn ìlàkọjá kan kọjá, ìwọ lè má jẹ́ pásítọ̀, o lè má dájọ́ lẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ohun tó rò pé yóò ṣẹlẹ̀, bó ṣe rò pé yóò máa dùn, kò dùn bẹ́ẹ̀. Léyìí tó rò pé ṣé ìlérí Ọlọ́run lélẹ́yìí, kí ló dé, kí ló fà á? Má torí èyí padà sẹ́yìn, à ń dẹ́n ìgbàgbọ́ rẹ wò ni. Ìwọ náà padà wà lẹ́rìí, ó ti jásẹ̀ rí fún ọ lénìí, òun lẹ ṣe ń gbọ́ ohùn wọn. Ó gbà wípé Ọlọ́run tó ṣe tiwọn yóò ṣe tiyín náà ní agbára Ọlọ́run. So nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ tán pẹ̀lú ogun tójú ti rí lọ́wọ́ láńlọ́ọ̀dù, lọ́wọ́ pókòsówó, ọmọ, ìyàwó, wàhálà lọ́tún lọ́sì, a mọ̀ pé gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, kò sẹ́ni tó sọ pé òun ti tó tán.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n ìgbà wo wà nígbà tó tọ̀ Ọlọ́run ò ṣe òun, at least bóúnjẹ ọ̀tí ẹ̀ tí ì máa pé mẹ́ta méjì ń dúró lójúmọ́, tẹ̀lé sọ pé yes, afẹ́fẹ́ àlàáfíà òun fẹ́.
Ṣe rí ìgbà tí mo lè sọ bẹ́ẹ̀ ni lẹ́yìn ọdún 7.
Lẹ́yìn ọdún 7 tẹ́ ti forí la ìyà.
Tó gbogbo àti mo wà ní mo ṣe ń ṣe náà, mi tí kò ń bí iṣẹ́ o. Mo sì wà ń bí iṣẹ́, wọn sì promote mi náà, wọn fún mi promotion síbi tó yẹ kí n dé o. Ṣùgbọ́n mo ti forí là. So ẹ̀yìn ọdún 7 tá a wá kókó òun lé yẹn, àwa gbà lé mi sí Báṣọ̀run. So àwa bẹ àṣà pé Ọlọ́run, bó o ní nǹkan ṣe rí báyìí. Mo ọjọ́ kan tí mo rántí pé Ọlọ́run rìn kọjá mi lè gbàgbé dì sí ọjọ́ yẹn, lọ́lọ́run parí kéèsì yẹn nu ayé mi. Mo rí i pé mo lálàá kan, àlá yẹn lágbára, torí ó ti di bí ẹ̀ẹ̀mejì mo ti lálàá bẹ́ẹ̀ rí tó pé mo bá agbára pàdé. Ìkan bẹ́ẹ̀ ni pé nígbà tí bàbá Adébóyè ṣe program tán, nígbà tí mo lọ kámpù, mo kó lórí àga báyìí káwọn ọ̀ṣà tó náà fẹ́ dùn báyìí, mo ti jókòó lórí àga wọn. Gbogbo ẹni mi ara mi ti báyìí, ẹ má ní ọ̀sán pé kó gbàgbé ẹ.
Ẹ bá ní kò sàgbára.
Mo jókòó sórí àga wọn lásán.
Ẹni ẹ gbàgbé ẹ.
Mo jókòó sórí àga wọn, gbogbo àwọn pàṣẹ kan tó lé wa àgbà yẹn náà ṣe kọ́ ààrẹ ó dàrí náà yẹn náà ṣe kọ́ ńgbà yẹn àti wọn ti ṣe orí ẹ̀ bí wọ́n ṣe ní orí ọ̀fẹ́ bàbá òbí ló ń kọrin lọ́wọ́ yìí, ẹ̀kọ́ téèyàn máa ń wá ibi bàbá yìí ti jókòó sí.
Fẹ́ jókòó rẹ̀.
Pẹ́sẹ́ ní wọn mo kàn àwa àtọ́bẹ́jọ gbìrìgbìrì gbì àjókòó lẹ́ka gbì, ṣùgbọ́n mo fi pé nǹkan kan wà lára mi. Ha, mo délé, mo sọ fún yàrá mi pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ìyàwó mi, Ọlọ́run ṣe wọn. Ní alẹ́ ọjọ́ yẹn sà, mo bá ìpàdé kan pàdé tó yà mí lẹ́nu. Àti Ọlọ́run fẹ́ hẹ́ẹ̀dì, Ọlọ́run fẹ́ parí wàhálà tí ń bẹnu ayé mi tí ó di tọ́nà òfin là ní. Iṣẹ́ ìránṣẹ́ ẹ sà, tọ́nà bá ń tẹ̀lé èèyàn, ogun ègún ìdílé, ogun wàhálà ó wà ń bẹ̀ lára tó ń fa iṣẹ́ ìránṣẹ́ sẹ́yìn o. Mo wá rí i pé Kò rán o.
Àná tí ọ̀ràn pè.
Mo wá rí i pé ìgbà tí mo wọlé pé àwa mẹ́ta, mo mọ àwọn ọ̀rẹ́ mi yẹn náà, pásítọ̀ ni wọ́n, pé a fẹ́ lọ bá ẹnìkan bí kan ní pé yẹn fẹ́ lọ bẹ wòlíì kan wò. Èmi wá lẹ́lẹ́kẹta tí mo lè kó ìkíní wọlé láàrin 5 minutes ó jáde. Mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀ nílé?" Oní tí wọn bá débẹ̀ ọmọ ìkejì òun náà lọ, ó tún tó bí 5 minutes, ó tún dé, tí wọn bá débẹ̀ ó mọ̀. Bàbá ní kí n wọlé. Ṣé ìgbà tí màá ṣílẹ̀kùn bẹ̀ sà, ha, gbogbo inú ilé yẹn white. Ìgbà tí màá rí bàbá yẹn, inú gbọ́n gbogbo ariwo rẹ̀ ó ga tó fún gbogbo ara ẹ̀ báyìí, irun fún jáde. Mo bá ń sára pé ṣé tí gbogbo rí rè, mo fẹ́ sáré jáde báyìí, ó ṣe báyìí, lẹ̀kùn yẹn ti pa ní gbàá fún rẹ̀. Ṣé mo ti náwó sí mi báyìí, kí ni yẹn gbé mi láti ibi tí mo wà Ó kàn fà bó ti fà báyìí, wọ́n ẹ̀sà iye ìfèdè tí mi fọ̀ ń jọ́ kìíní àná.
sọ́dọ̀ rẹ̀. Tí bàbá yẹn ń bọ̀ gbà yín láyà.
Ó láyà yẹn lé.
Gbáyà rẹ̀ le.
Ìjọ yẹn mo fèdè fọ̀ fún 3 hours. Mo ṣe bí ọ̀rọ̀ yẹn ṣe gbé mọ̀lá báyìí, mo kàn mo faint ni.
Lójú àlá yẹn mo faint, ṣùgbọ́n ibi tí mo wà nù yàrá lórí káyà bá mo ti da gbóhùn lérú fún 3 hours. Mo fi ń sọ èdè tuntun tí mi mọ̀ 3 hours. Ìgbà yẹn mo wá rí i pé àwọn èèyàn máa ń fún wa ní kankan.
Kan yàtọ̀ díẹ̀ díẹ̀.
Nǹkan yàtọ̀ díẹ̀. Ó tún di kò tó pẹ́, mo tún rí pé mo tún ń pray, mo ń pray, mo ń pray. Mo tún rí pé mo lọ síbì kan, bàbá yẹn tún yọjú sí mi, bàbá Adébóyè. Ó tún gbọ́ wọlé mi pé lẹ́nìí òsì kò wá lórí ẹ̀. Màá ní àmì o, àmì o. Mo bá jí, mo ní tí mo fi lálàyé yìí ń lọ orí òkè kí mi náà lọ gbàdúrà fún ọjọ́ 7 tí gbogbo nǹkan yẹn bá ṣe é ṣe.
Kó lè wá sí ìmúṣẹ.
Gbogbo àti mo sọ ìwàhálà wa o, tí yóò sí nǹkan kan, kò sówó ilé, kò sí oúnjẹ, kò sí gbá. Àgbà mi káwọn bá ṣàìsàn nígbà mí nìkan, àwọn ọkùnrin ẹ̀kọ́ ẹjọ́ fún wa ní nǹkan ṣe lè wá fún wa nìkan bẹ́ẹ̀, fún wa nìkan bẹ́ẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tí mo ti wà ní Nàìjíríà bíi àwọn ọ̀rẹ́ mi tó yẹ pa jọjọ́ rẹ̀ tọ́nà ti wà níbí kankan, màá pè mí ìjọ bóun bá wà nǹkan, ah, wálé kò sí nǹkan kan kí ni kan. Mo wá gba orí òkè lọ, mo wá lọ gbàdúrà, Olúwa, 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 kí ló dé Olúwa? Ó ti fi hàn mí lórí pé wàhálà àti àìní ó parí inú ayé mi. Ó yá Olúwa, mo ṣáà ń gbàdúrà yẹn. Mo dẹ̀ wà ní ibi tó jìnnà, mo wá rà àwọn obìnrin kan tán pọ̀, chọ́ọ̀chì kan ló kún wọn wá, àwọn women wing chọ́ọ̀chì yẹn, wọ́n pọ̀ gan, fẹ́ tó bí 400. Ariwo wọn gan lásán gan ó gba gbogbo everywhere, but mo lọ jìnnà jìnnà sí wọn gan. Gbogbo àwọn orí òkè yẹn jókòó, wọ́n wọ̀n báyìí. Gbàtọ́ parí àdúrà, ibi mo wà tí mo ti fọ́ mú gbígbé, Olúwa, Olúwa, tí mo rà Olúwa, ah, wàhálà yìí pọ̀. Bí síbi tó jìnnà díẹ̀, obìnrin yẹn tó jẹ́ ọ̀gá wọn dẹ̀, ó dẹ̀ wà bá mi ń bẹ̀, ó dẹ̀ fọwọ́ kàn mí báyìí. Ẹ wo èjì tí màá jẹ́ six and six, ó dẹ̀ fọwọ́ kàn mí báyìí pé ẹ má bọ̀, ẹ wá bẹ̀rẹ̀ fún wa. Ní ìsìn ẹ̀mọ́ ìjọba àwọn tó jẹ́ kí àwọn bíi méjì mẹ́ta ni. Ìgbà tí mo mú lọ, àwọn èrò táwọn gbọ́ yẹn ló wá mú mi wá bẹ̀.
Káì.
Àti pẹ̀lú àdúrà o, bàbá wa ní Olúwa ní gbọ́dọ̀ fún wa. Àwọn bàbá olókè ògbé níbo lè ti jáde?
Jáde lẹ́nu sí.
Orúkọ Jésù, agbára náà dé, orúkọ Jésù lóde àmì gbogbo ọ̀fìn wọn Wọn á kó fún mi sẹ́wọ́n kó fún mi àkọ́kọ́ bẹ wọnú gbó lọ náà.
lọ́jọ́ náà lọ́wọ́.
Mo gbọ́dọ̀ lọ nínú jù, mo wá kà, wọ́n á ṣe lọ fi táìtì sórí ibẹ̀. Mo délé, mo sọ fún mi ní èní yìí lògùn ti ṣẹ́ láti gbà yẹn.
Oṣù tó Hallelujah, hallelujah. Ẹ̀yin ará ilé, ẹ rí i pé ohunkóhun tó wù kẹ́ máa kojú, àdúrà ló lè ṣe o. Ẹ ó ṣe rí i, tó o bá ríran tó o fàdúrà tọ́ ọ̀tàn rẹ ni, nítorí pé aládùúrà òun lọ̀gá ríran. Ẹ rí i pé lẹ́yìn ìgbà tí wọ́n rí ìran tí wọ́n rí tán, wọ́n gborí òkè lọ, Ọlọ́run ṣe kí ni, ó sì bá wọn pàdé. Wọ́n dẹ̀ láti ọjọ́ náà títí di àkókò yìí, Ọlọ́run sì ń jẹ́rìí ara rẹ̀. Léyìí tá a rẹ̀ gbàgbọ́ wípé a tún jẹ́rìí ara rẹ̀ síwájú àti síwájú sí i. Ká tó parí ètò, bàbá, jẹ́ kí n sáré béèrè béèrè bíi méjì kan sà. Nínú ọ̀rọ̀ tá a jọ sọ látàárọ̀, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí èyí tó fìdí rẹ̀ múlẹ̀, I'm talking of testimonies, tó ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ń bẹ, àdúrà sì ń gbà. Láìpẹ́ ìyá rí wípé àwọn kan dìde, àwọn èèyàn ìránṣẹ́ Ọlọ́run, nígbà tá a fẹ́ ṣèbò tá a dì kọjá, lágbájá náà wọlé, tẹ̀mẹ̀dò ni ó wọlé, kálukú sọ títẹ̀. Ṣùgbọ́n a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ ló bọ́rẹ́lẹ̀. Kí ló fà á? Ṣé Ọlọ́run ò sọ̀rọ̀ mọ́ ni, àbáwá la gbọ́ lọ́mọ́, àbí kí gan ló fà á tó fi di pé a fẹ́ mọ̀ ọmọ Ọlọ́run lékè?
Ṣe nǹkan méjì ló fà á. Nǹkan ẹlẹ́kìnní ni pé ọ̀rọ̀ tán pè ní democracy gangan, ó wà fún àwọn ènìyàn.
Ètò ènìyàn ni.
Bẹ́ẹ̀ ni sà. Tó yẹ pé tó ènìyàn bá ní ibi tó pọ̀lọpọ̀ ní ṣe mistake nìyẹn o, Ọlọ́run ò sì bẹ́ẹ̀.
Kì í sáńgẹ́lì ni ó dìbò.
Ìyẹn ni pé ènìyàn ni ó decide náà fi ń pè democracy. Àwọn ọ̀kọ̀ọ̀kan tó wọ́n sọ ìmọ̀ wọn pé kò yẹ ká bẹ́ẹ̀ kọ́, torí wọn mọ ìtumọ̀ ẹ̀ náà fi ń ṣe tán ṣe. Tó bá wọn ti jẹ́ pé wọ́n ti rí ẹ̀yàn tó jẹ́ wà ní igun ẹnìkan, Ọlọ́run sọ bẹ́ẹ̀, Ọlọ́run sọ bẹ́ẹ̀ kan, wọ́n á wá ìtorí ìfẹ́ tán ní àbí nǹkan tán ní sẹ́ni, ẹni báyìí ní ó wọlé, ẹni báyìí lọ́run sọ pé yóò wọlé, Ọlọ́run nígbà lọ́wọ́ ṣẹlẹ̀ Nàìjíríà, Ọlọ́run kan mọ̀ wọ́n báyìí ni. Torí pé èèyàn Ọlọ́run fẹ́ kí Ọlọ́run ló ní kó yan èèyàn. Tábà wo Judges, ìgbà tó lọ bá Samuel o, a fẹ́ onídàájọ́ mọ́.
Ìjọba fún wa.
Ìjọba fún wa. Ọlọ́run pé ìgbà tẹ́ ìwà lábẹ́ onídàájọ́, gbogbo nǹkan lọ rí, ẹlẹ́yìn ló fẹ́ ọba. Ẹ̀wọ̀n tí ọ̀lù fojú wọn rí, oríṣi ọba tán ní. Ọba tí ò bá tẹ̀lé Ọlọ́run, Àwọn ìlú ìwà jẹyà, àwọn iṣẹ́ ìwà jẹyà. So n táwọn pè ní democracy kì í ṣe theocracy. Theocracy ni tọ́lọ́run jẹ́, tọ́lọ́run ni. Ẹlòmíì lè predict ẹ̀ kó work o, but tó mò ń sọ fún wa bí báyìí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé ìgbà yẹn ni pé ìjọ nìsín, àwọn ìjọba ti gbé sí abẹ́ wọn. Nínú ìwé mímọ́ tó bá wù dáadáa, kí ẹnìkan tó ṣe nǹkan kan, wòlíì ni ó sọ pé ẹni báyìí ni. Ṣùgbọ́n nínú tó bá wo ìtàn chọ́ọ̀chì ní ayé tá a wà yìí, á ti di pé sìn wọ́n ti gba ipò jọ lọ́wọ́ ìjọ.
Bọ́ sọ́wọ́ ìjọba.
Ó wá ti bọ́ sọ́wọ́ ìjọba. So wọ́n kàn wá, wọ́n wá wo size àwọn ìránṣẹ́ náà pé jẹ́ n wo size yẹn, ẹ̀ fún yìí 10 million. Ah, ẹ̀mí Ọlọ́run bó ṣe àbálẹ̀ mi bẹ́ẹ̀ kọ́. Democracy tí Ọlọ́run bá jẹ́ pé èèyàn bá ní ó decide ẹ̀, èèyàn ni. Ọlọ́run fọwọ́ gbogbo ẹranko tí Ádámù dá tó gbogbo ẹranko tọ́lọ́run dá, Ádámù dá ló sọ lóko. Ọlọ́run dá sí torí pé ó ti mọ̀ pé Ádámù ló ṣe kíni ni kò sọ lóko. Bọ́dá pé abáni òkè Ọlọ́run afẹ́ kó èèyàn fún wa, wá panu pọ̀ báyìí, ẹ̀hẹ́n, ìdí ó jáde pé ẹni báyìí lẹ́ni bí ọkàn mi.
Tí gbogbo wa bá panu ara lẹ́sẹ̀ gbọ́, tí gbogbo wa bá panu pọ̀ pé Olúwa, àwọ̀ lọ fẹ́ kó o yàn fún wa.
Yes sir.
Tẹnu wa, ìmọ̀ wa tó dẹ̀ ṣọ̀kan.
Ó tán. That is now I invite Ọlọ́run, we are now inviting God. Theocracy nìyẹn. That is the fine one. Democracy is for àwa ni. Ìbí bá yẹn bá láyé ló lágbára, ẹ wo àmọ́ tó tẹ̀lé lóyún sí pé ẹ bá tẹ̀lé owó ní gọ́ọ̀mù yóò gbọ́lé ìbá àforí kankan, ìbá àṣẹ kan, torí pé èèyàn ló decide ẹ̀. Ó wá dúró, ó wá ní Ọlọ́run sọ kankan, irọ́ ni. Àwọn nǹkan tó ń sọ yẹn ló ń jẹ́ kó àwọn mímọ́ bá pé kò sí wòlíì. Wòlíì wàsà tẹ bá láwọn tó jẹ́ wòlíì tó tọ́lọ́ wá sọ kan fún wọn, wọ́n á sọ síta tó wọ́n mọ̀ pé Ọlọ́run sọ. Wọ́n á kàn wọ́n á ra wọ́n á ra kásárà, wọ́n lè máa pray pé Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣe kí ni kó ṣe.
Wọ́n
Àmọ́ tó sọ lórí kéèyàn kankan, ẹ wò, torí pé èèyàn àwa ni, kì í sáńgẹ̀lì wá dìbò lọ́wọ́.
Áńgẹ́lì kan ní ó dìbò.
Àwa la dìbò.
Ẹ ṣeun. Aráalé, àti gbọ́ pé Ọlọ́run ó létò fún wa, ṣùgbọ́n pẹ̀lú ètò tí Ọlọ́run ní fún wa náà, àwa náà ní ipa tiwa wọn láti kó. Kò sí pé Ọlọ́run ò sọ̀rọ̀ mọ́, kò sí pé kò dẹ̀ sí èèyàn Ọlọ́run mọ́. Ọlọ́run ń sọ̀rọ̀, àwọn èèyàn tiẹ̀ sì ń gbọ́ ohùn rẹ̀. Ó ní àwọn ènìyàn mi mọ̀ mí, ó ní èmi sì mọ àwọn àgùntàn mi. So nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká ṣe kíni káwọn mọ́ra wọn mọ́. Àwa tí ìṣẹ̀lẹ̀ jẹ́ kí ìgbàgbọ́ wa kó fẹ́ mọ sáàkì, kò rí bẹ́ẹ̀ o. Olúwa ń bẹ bíi tàtijọ́. Bàbá, mo fẹ́ kẹ́ gba àwọn ènìyàn jù, pàápàá jùlọ àwọn ìránṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ẹ̀yin ti la àwọn ìlà kan kọjá léyìí tó pé ó ti sọ yín di alágbára nínú àdúrà lónìí. Mo fẹ́ kẹ́ gba àwọn ènìyàn jù, pàápàá jùlọ àwọn tó ń la àwọn ìlà kan kọjá, yálà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n tàbí àwọn aráalé olùgbọ́ ọwọ́ olùwọ́ wa, ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo ní fún wọn ni pé ní gbogbo wàhálà tí n bá wà, tribulation yẹn tí n bá wà, training ground ló jẹ́ fún yàn. Gbogbo wàhálà tó wà, kò sí tó Ọlọ́run rí ẹ, ó mọ̀ ọkàn rẹ̀ bó ń sin Ọlọ́run yẹn. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ ni pé Olúwa, irú èpè wo ló pè mí? Ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ pásítọ̀ ni àbí ó jẹ́ olùkọ́ni, torí pé orúkọ ni pé torí pé àwọn wòlíì ń ṣe dáadáa, òun náà sọ pé wòlíì lòun. Wọ́n kọ́ ti bẹ̀rẹ̀, wọ́n kọ́ wà ní pé kọ́ mọ ibi tí Ọlọ́run pè ọ́ pé kó wá, ibi bó la pè ọ́ sí gangan, area àbò Ọlọ́run ti Ọlọ́run sọ pé Ọlọ́run ti máa lò ẹ́. Number one nìyẹn. Number two ni pé tí wàhálà bá ṣẹlẹ̀, because ẹni tí ò bá tọ́nà wà tẹ̀sí, ta ló wá fẹ́ fi jọ? Ṣé wọ́n tẹ̀sí jẹ Jésù kò lọ tribulation? Ṣé bọ́ọ̀lù lọ tribulation? Tí wọ́n bá lọ, ta ló fẹ́ fi jọ? Because it's a training ground. Ètò wọn mọ̀ yàmì lẹ́nu yàrá ní òde sí ni pé ẹlòmíràn wá sí pé ohun tó fẹ́ ni pé wá ti débẹ̀ báyìí, kó kàn máa gun pléènì, kó máa gun kíní kan kan. Ẹlòmíràn ẹ̀dọ̀ ọ́fíìsì ẹ̀ ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, yóò ti fi èsì sí gbogbo ẹ̀, yóò ti yes. Ah, bọ́ tó bá máa rí wọn tó wá tó dà nǹkan, wọn á kábàánà wọn ta, tó ní wọn gba normal route, protocol, wọn gba normal route.
Lọ.
Wọn gba normal route lọ. So ìmọ̀ràn tí wọ́n sọ fáwọn yẹn ni pé jẹ́ wà ní àtọ̀lọ́run, kí Ọlọ́run fẹ́ fún wa yí ẹ mọ ibi tá a pè ọ́, eré àbí tá a pè ọ́ sí. Tó bá wọn tó bá ìyókù kékeré, because when you are in a good location and the right location, you get your normal and right allocation from God.
Ẹ ṣeun. Ẹ rí gẹ́gẹ́ bí tó sọ pé nǹkan àkọ́kọ́, identify your calling.
Yes sir.
Mọ̀ tó lọ ń pè ọ́. Ẹlòmíì kọkàn máa wàásù káàkiri, kò ní ọ̀dájọ́ lẹ̀. Ẹlòmíì ò ní ọ̀dájọ́ lẹ̀. Ẹlòmíì tíjà ló ní ọjẹ́. Mọ̀ tó lọ ń pè ọ́ fún. Tó o bá ti múmú kó mọ́ra wọn, tó o dá lúrú pọ̀ mọ́ sàpà, nítòótọ́ Ọlọ́run ṣe kí ni o, yóò tì ọ́ lẹ́yìn. Tó ẹ̀yin aráalé, kì í dùn pọ̀ o, Ṣókí báyìí náà ni ọbẹ̀ ogo. Ohun bàbá ní Olúwa, Pásítọ̀ Israel Olúníyì Adébọ̀wálé, tí Ọlọ́run tó wọn dá ìjọ Christ the Restorer of Heart Evangelical Ministry, aka Restorers House International sílẹ̀, ohun wọn lẹ̀ ń gbọ́ látàárọ̀ lórí ètò ìrìnàjò ẹ̀mí nìkànnì Impact Business Radio Àmútajérò. Bàbá ní Olúwa, kí n pé ẹ ṣeun o.
Ẹ ṣé sà.
Adúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Ọlọ́run ṣe ń sà.
Ọlọ́run á máa bá wa pọ́n yín lé.
Àmín lórúkọ Jésù.
Ìpè tí Ọlọ́run sì pè yín náà, ìpè náà kò ní bàjẹ́.
Àmín lórúkọ Jésù.
Ilé ológo tó wá sì ń lé ní orúkọ Jésù, a ó débẹ̀.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Tó ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ bá ní ìbéèrè tàbí ẹ fẹ́ ká bá yín polówó ọjà, ẹ pè mí sórí nọ́mbà yìí: 08060808207. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí kígbe báyìí: 08060808207. Orúkọ tèmi ò yí padà o, Túnjí Adéyẹfà ni atọ́kùn ìrìn àjò ẹ̀mí. Títí ọjọ́ 8 tí màá tún máa mú àlejò pàtàkì wá sí etígbọ̀ọ́ yín lórí ètò ìrìn àjò ẹ̀mí. Jésù ò yí padà o, ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká ṣe pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Yóò dùn, yóò lárinrin. Ó dàbọ̀.